Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ̀yin ará ilé, ṣàlàáfíà òun náà lẹ́wà, ẹ ṣe dáadáa lẹ́wà. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí, ibi tí àwa baby girls mẹ́ta, bẹ́ẹ̀ ni, ta ti máa ń jókòó, ta ti máa ń rò ó, ta ti máa ń dín, ta ti máa ń yan. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Orúkọ mi ò dẹ̀ tí yí padà, Olúwafúnmiláyọ̀ ọmọ Ọ̀ṣọ́ Ayakumọ́lú, ọmọ wọn ní Ìjẹ̀bú àtàtà, ọmọ ní Ìwòkín Àjídágan ló ń kí yín káàbọ̀ sórí ètò. Èmi nìkan kọ́ ni mo wá o, ẹ mọ̀ pé igi kan wọ́n ní kì í dágbó ṣe. Èmi àtàwọn baby girls mi tán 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 wọ tán wọ, ẹ wò ó, ṣe ni wọ́n ṣe lọ́dà fún mi sáàárín níbi. Ẹ jẹ́ kán ṣe bẹ́ẹ̀, kán máa kí yín ara lẹ́yìn, kán múra wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kán máa kí yín.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Obìnrin ni Mí nílé lóko lájò ní gbogbo tí ọwọ́ já ètò yìí dé. Gbogbo yín náà là ń kí káàbọ̀ sí àkọ́tún ètò tòní. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olóyìnbó òun náà ló bá dé. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Ìyálóde of London, ẹni tó lúwa wò ṣùṣù tó bùkún fún ọmọ wọn nípínlẹ̀ Delta, ẹ òun náà ló ń kí yín káàbọ̀ sí àkọ́tún ètò tòní. Gẹ́gẹ́ bí Fúnmiláyọ̀ Ọ̀ṣọ́ ṣe sọ, ẹ kì í ṣe nìkan, bẹ́ẹ̀ ni kì í ṣe méjì ló wà lórí ètò tòní. Àwọn kan jọra, àwọn kan wọ́n dárìn, wọ́n máa mọ̀ pò, ṣùgbọ́n mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ àṣẹ aṣọ lójú ẹnì kẹta wa.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin ará. Gbogbo wa ní Olúwa wò ṣùṣù ló ṣàánú fún, kò ṣe nìkan ṣoṣo. Ẹ káàbọ̀ sórí ètò lórí ìkànnì Kaftan TV. Orúkọ tèmi ni Ọlọ́ládé Aya Ọ̀kẹ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni, a ti ṣe bẹ́ẹ̀, a ti kí ẹ. Má gbàgbé, kó tó di pé ẹ mọ̀ pé a máa ń rojọ́ gan lórí ètò yìí, kó tó di pé àròjọ gbàgbé, ẹ jọ, ìlú Èkó la ti ń kàn sí yín ní ìkànnì Kaftan Television Yorùbá. A dẹ̀ ń rọ̀ yín pé kẹ́ ẹ gbé ìpolówó ọjà wá sórí ètò yìí. Ẹ jẹ́ ká bá yín rò fún gbogbo àwọn ọmọ Nàìjíríà ń tẹ̀ ń tà, ń tẹ̀ ń rà kákàkiri. A wà ní sẹpẹ́sẹpẹ́ fún yín. Ẹ dẹ̀ má gbàgbé o wípé ọdún tí ń lọ sópin, ọdún tí
ń lọ
sópin o, bàbá rere. Fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o, tọmọtọmọ.
Gẹ́gẹ́gẹ́gẹ́.
Ohun tí ó pa wá lẹ́kùn o
lọ́dún tuntun, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, tọmọ tọkọ táyà tará tẹbí. Bẹ́ẹ̀ ni, ẹ wo ọdún tí ń lọ
tí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pàápàá.
Bẹ́ẹ̀ ni, àti àwọn tó ojú tó ń wò wá náà.
Bẹ́ẹ̀ ni, ẹ wo ọdún tí ń lọ sópin. Ẹ wo ní tẹ̀ fẹ́ bèèrè lọ́wọ́ baby girls, ẹ̀yin ará lé mi mọ̀ náà bẹ́ẹ̀ ti jáàmù ẹ̀. Ẹ mọ̀ pé ní sí lọ́ máa ní ọ̀tọ̀wọ́ mi ni ẹ wò, tí daddy wà mí, tí mummy wà mí, tí kìnìún kan wà mí.
Ẹ wá ṣa, ẹ wá kó fún mi. Ẹ wọ nǹkan tó wá ṣe nípa ọdún yìí ni gbogbo wa la máa wo tọwọ́ wọn lẹ́yìn lẹ́yìn ìtàkùn sí i. Ó mọ̀ ìdí, nígbà tí mo lọ síbi tí wọ́n ti lọ bá mi ṣe orí mi lánàá.
Oyè mi tó ti bá yín, oyè wa gbogbo aṣọ
Nígbà tá a dé bẹ́ẹ̀, ọmọbìnrin kan bá ní, "Ah, ṣáà wọ̀ràn báyìí o, ọjọ́ Sunday mà lọ́dún ilé ìbọn sí àti ọdún kékeré àti ọdún ńlá." So gbogbo eléyìí tó yẹ pé àwọn akọ tá kí wọṣọ tá kan máa ń A máa wọṣọ A máa dáná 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 látàárọ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ni. A máa jókòó sílé.
Kò sáyè ìgbádùn.
Àṣírí bá tú báyìí.
Ẹ mọ̀ pé àwọn ẹlòmíì wọ́n fẹ́ lọ kankan lọ́jọ́ Christmas yẹn, ilé ló máa ń wà.
Ilé ló máa ń wà.
Kì í ṣe gbogbo ìjọsìn ló máa ń ṣe lọ́jọ́ Christmas.
Ẹ, ṣùgbọ́n ilé Sunday wọ́n á ṣí tipátipá.
Sunday.
Wàá wọṣọ, wàá wé gèlè.
Ẹ wá máa rí oríṣiríṣi aṣọ tó máa máa kọ́ náà kọ́ mọ̀nàmọ̀nà káàkiri ní competition.
Ẹ wo Ṣẹ́yìn ti ra aṣọ ọdún?
Ó ká wa mọ́kànlá. Ẹni pé
Torí nísìnyí mo ti rí àwọn, ẹ wo, nígbà tí mo ń bọ̀ ní ibi iṣẹ́, mo ti rí pé àwọn tailor wọn tètè ń ṣe ń sìn, kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Aago 6, aago 5 wọ́n ti close.
Fúnmiláyọ̀, lọ́wọ́ tó wà yìí, tó bá lọ gbé aṣọ fún tailor gan, tailor lè sọ fún ẹ pé òun ò ráyè mọ́. Iṣẹ́ ti kún ọwọ́ òun.
Àsìkò yìí dẹ̀ ló máa ń cash out dáadáa.
Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́pàá fáwọn lórí ọ̀fẹ́.
Àbí torí bá ṣe wà yìí nísìnyí, èmi ò tiẹ̀ mọ àwọn bí ẹ máa wọṣọ ọdún o, torí gbogbo ẹ̀ tí ó gbẹ ó di kọ́kọ́kọ́, kò yé wa.
Kọ́lọ̀ ńlá ni fún wa.
Wọn kú ní tabakúdé ṣọ́ọ̀ṣì
Aṣọ ọdún eléyìí dẹ̀ di dandan àti January 1st àtọjọ́ Kérésì.
Naija kò ṣe dandan.
Ọjọ́ Àìkú. A lè wọṣọ ta ní ẹdún, ẹ má jẹ́ kí anybody pressure yín.
Àwọn kan máa sọ pé àwọn kan máa
Ẹ má Jẹ́ kí anybody kó yín sí gìrìgìrì. Ẹ wọ aṣọ tẹ nílé,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Nǹkan tí èèyàn bá ní ló máa wọ̀.
aṣọ bá irú eléyìí tí fún mi wọ̀ yìí sí, kò sí nǹkan tó ṣe.
bẹ́ẹ̀ni.
Tèmi gan wọ̀ kò sí.
Tó ní kí má wọ̀, kò sí nǹkan tó ní ká má wọ̀ lọ
Eléyìí tí Lọ́ládé wọ̀ kò sí nǹkan tó ṣe.
Bẹ́ẹ̀ni, tí ẹ bá ṣì láṣọ tó wà nílé tí ẹ ṣe wò pé
church.
Ẹ má dára yín gbèsè o.
aṣọ yìí sì ṣe kíní dáadáa, ẹ gbé síta.
But ẹ dúró, ẹ dúró, ẹ dúró ẹ̀yin baby girls.
Ebi January pọ̀.
Ọlọ́run ṣe pé àwa mẹ́ta, wọ́n ní January 3, 3 1 ní
Bẹ́ẹ̀ni.
Oṣù mẹ́ta, oṣù kan ni.
oṣù mẹ́ta nínú ẹyọ kan. Ẹ dúró. Ẹ mọ̀ pé àwa táwa mẹ́tẹ̀ẹ̀ta táa wà lórí ètò yìí láti ṣe bẹ́ẹ̀ tá ti marry. Ẹ dúró, ṣé máa ń ṣàǹkó lọ ṣọ́ọ̀ṣì? Ṣé máa ń ṣàǹkó lọ́jọ́ ọdún?
A máa ń ṣàǹkó.
Àwa ò tí ṣàǹkó o.
A máa ń ṣàǹkó pẹ̀lú àwọn ọmọ.
Torí èmi sì tí wọ́n bá ti fẹ́ ṣàǹkó, màá ti mú olóyìnbo mọ́. Pé bóyá ká wọ̀ next Sunday.
Èmi kì í ṣe pé a máa ń ṣàǹkó, bá máa ń wọ colour kan náà.
Colour kan, colour kan náà ni.
Èmi ò bá
Bí mo ṣe, bí mo ṣe
Ẹ mọ̀
wọ colour kan
wọ,
pé bó ṣe
náà ni.
bí mo ṣe wọ lace tó ní, ọkọ mi lè wọ green.
wà ń sìn, tó bá wọ eléyìí báyìí.
Green.
Ẹ̀hẹ́, bó ṣe máa ń rí náà nìyẹn.
Bá ṣe máa ń ṣe nìyẹn.
Èmi máa ti mú English tí bá ti mú
Tó bá jẹ́ pé àwọn ọmọ náà bá tún ti wọ̀ ọ́, tó bá jẹ́ ọmọ obìnrin, ọmọbìnrin á wọ irú nǹkan tó bá wọ̀, tó bá jẹ́ ọmọkùnrin, á wọ irú nǹkan tí daddy bá wọ̀.
tí bá ti mú aṣọ olóyìnbó. Ó kàn wọ́n ti láwọn veteran làwọn. Ẹ rí pé professional ni bó ṣe bó ṣe ó ń ṣí láwẹ́láwẹ́.
Ẹ bó ṣe ń ṣe, eléyìí á wọ orúkọ tí daddy wọ, eléyìí á wọ orúkọ tí mummy wọ.
Bẹ́ẹ̀ni, bó ṣe máa ń wà nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn.
Èmi
Ó lágbára.
Ẹ jọ wọ
àtọkọ mi nìkan
A ti ń
gèlè ẹ tún.
nìkan
ṣa fìlà jọ, a ti ń ṣa gèlè jọ, a ti ń ṣa aṣọ jọ, but tí wọ́n bá ti di Sunday yẹn, màá sọ pé jẹ́ àwọn English lè bá next Sunday.
Má máa ṣe bẹ́ẹ̀, kò da. Kò da, jẹ́ kí wọ́n mọ̀ pé ọkọ ẹ, ó ti ní ìyàwó ńlé.
Ẹ sọ pé
Ṣe wà nìyẹn.
bí fún mi ṣe wú, èwo apá ibo ló fẹ́ mú?
Mọ̀ ì mọ̀ o.
Ó yí sí bí ó yí sọ̀ún.
Nǹkan tí èmi ṣà fẹ́ sọ ni pé ẹ má jẹ́ kí ẹnì kankan tì yín.
èmi kàn sọ.
Ẹ má kó gìrì, ẹ wo January yẹn
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò tẹ́lẹ̀ àpótí yín kí ẹ mú
gùn.
Àwọn ọmọ, àwọn ọmọ yẹn dẹ̀ wá, àwọn ọmọ, ẹ wò Ọlọ́run pèsè fún ẹ̀yin ará ilé o.
kí ẹ bọ́ síta.
Ẹ̀yin tí ẹ bá lọ́mọ púpọ̀, owó tẹ máa fi ra aṣọ ọdún fún wọn torí aṣọ ọdún ẹ lè carry ẹ̀ over. Ẹ lè carry tí, ẹ lè carry tí daddy.
Àwọn ọmọ òde kì í gbà.
Bó ṣe rí àwọn ọmọ, ó mú mi rántí ọjọ́ kan daddy wa máa ń kó wa lọ ra aṣọ ọdún.
Ah! Kí ni ẹ dẹ̀ máa ń sàmì sí ọmọ, sọ́kàn ọmọ.
Sọ́kàn àwọn ọmọ.
Daddy wa ló máa ń kó wa lọ. Ẹ wò, àwọn African mother, ẹ wò, ká ṣà dúpẹ́, a dúpẹ́ pé ẹ kú ìtọ́jú wa ṣùgbọ́n ẹ ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé ayé ò gbọdọ̀ bá máa gbọ́.
Obìnrin rere làwọn.
Ẹ máa ra kaba tó jẹ́ pé kaba yẹn máa mọ̀ pé ó gùn jù.
Ah ah.
Ẹ dẹ̀ máa ní á bá ń bẹ̀. Àwọn bàtà burúkú tó máa ń rà fún wa nígbà yẹn.
Ẹ ṣé kò ní bá ń bẹ̀ ni?
Ṣé
Kí ni?
Ṣé kò ní, yóò bá ń bẹ̀ ni?
ò bá ń bẹ̀? Fúnmiláyọ̀, ṣé ò bá ń bẹ̀?
Ẹ jọ, kí ni ìdí tí àwọn òbí wa fi ní pé ká máa wọn ẹsẹ̀ tó máa fi lọ ra shoe fún wa? Ẹ máa wọn ẹsẹ̀ wa, ẹ dẹ̀ máa tún dé bẹ̀, ẹ máa tún fi bí méjì mẹ́ta kún.
Yes now.
Wọ́n wá délé, wọ́n máa kó, wọ́n máa kó, wọ́n máa kó,
Fúnmiláyọ̀ yé máa sọ̀rọ̀ báyìí.
Fúnmiláyọ̀ kò ní dá kí èèyàn ra bàtà fún ọmọ kó wọ̀ ní ìgbà méjì àbí ìgbà mẹ́ta kó di pé bóyá bàtà
wọ́n máa káṣọ sínú ẹ̀ fún wa.
Bàtà wọlé mọ́.
kìíní wá bà, bóyá kó wọ̀ fún bóyá bí ọdún kan.
Ṣé o mọ̀ ṣe àti ẹhẹ́n.
Kó tó di pé bóyá.
Ọdún kan wò.
Ọlọ́ládé Adẹ̀mọ́rú làágùn táwọn òbí yìí là kán tó rí owó yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kan tó rí owó yìí.
Mo mọ̀ ìyá kan, ìyá yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí bí ọdún Kérésì, ebi ń pa wọ́n ní Kérésì àti January. Torí bọ́dún Kérésì ṣe wà, tó bá jẹ́ èní la parí, bóyá èní la wọ ọdún tuntun, ọjọ́ kejì January 7, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dájọ́ wọn.
Exactly.
So ẹni tó ṣe gbogbo làálàá yẹn kó kàn ṣe kó kàn kó wọ bàtà níjọ́ ọdún nìkan kó
Ẹ kí lè exactly bẹ́ẹ̀? Níjọ́ bàtà
Èwo wá ni?
dẹ̀ máa ṣe kíní.
Èwo wá ni?
níjọ́ ọdún àbí pé kíni.
Ẹ mọ̀ pé size 35 ni mò ń wọ̀, ẹ dẹ̀ máa lọ ra 38 wá. No, ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin náà ẹ wò.
Èmi a máa fi tissue paper sí i.
Fúnmiláyọ̀, ṣé o wọ bàtà àbí o wọ bàtà? Dá mi lóhùn.
A máa fi tissue paper, ó wọ bàtà tuntun.
O wọ bàtà àbí o wọ bàtà?
Bàtà yẹn mò ń wọ̀ lẹ̀ ni.
Ó tuntun àbí kò tuntun?
Bàtà yẹn ò smart.
Ó ní kò smart.
Ọlọ́run kò smart.
Irọ́ dẹ̀ ni.
Kò ṣá, kò ṣá.
Ṣé o mọ nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé nígbà yẹn gan, o ò ní rántí gbogbo kò smart yìí. Inú ẹ̀ ṣá máa dùn pé ó rí bàtà tuntun
Àbí?
Ṣé ìgbà tí mo dàgbà ń sìn mo ṣẹ̀ wá rí pé ah, àwọn mummy mi ò try.
wọ̀. Ah!
Ẹ ó ti dàgbà tán báyẹn.
Ó mú mi rántí birthday kan tá a lọ. Ọmọ olówó ni baby yẹn. Ha! Mummy dẹ̀ kó Kampala sí mi lọ́rùn. Ta ló ń wọ Kampala fún ọmọ lọ́jọ́ birthday pé kó lọ.
Ìyá Fúnmiláyọ̀ á dáa fún ẹ níbi tó bá wà.
Ṣé rí birthday tí mò ń sọ yìí, wọ́n há phone. Ọmọ senator kan ní school gidi ni mo lọ ní primary school. So àwọn ọmọ olówó olówó la bá ṣe kíní.
Ó ṣe, ó ṣe.
Bá tí ẹ fi bẹ́ẹ̀ ṣe gbọ́ wọ́n lè mọ̀. So àwọn ọmọ yẹn fẹ́ ṣe birthday, ọlá bí mo dẹ̀, wọ́n dẹ̀ fún wa ní invitation. Ọlọ́run gbọ́. Kampala pink ni mo wọ̀. Mo wá dé bẹ̀, mo wá dé bẹ̀, ẹ mọ̀, ah, ẹ mọ̀ style tó fi rán.
A ò rí pé baby colour ni wọ́n fún ẹ.
Mi ò mọ̀ bóyá ẹ ní irú style yẹn. Àwọn skirt, straight skirt ni, ó máa balẹ̀. Wọ́n wá rán top, wọ́n á là lẹ́gbẹ̀ẹ́ méjèèjì.
Ah! Mo ti mọ̀. Mo ti mọ̀.
Mo ti mọ̀. So skirt yẹn, ó máa ṣe o. Skirt yẹn òun plain. So èyí tí mo wọ̀ sókè òun ló ní pattern.
Wọ́n fi pattern sí.
Yeah.
Mo wá wọ shoe burúkú kan sígbà tí mo dé bẹ̀.
Ó wá rí àwọn yòókù ní jeans àti shirt.
Tí mo bọ́lẹ̀ nínú mọ́tò. Tí mo rí kaba, àwọn kaba tí àwọn girls yìí wọ̀.
Àwọn Cinderella kaba ń gbà yẹn.
Àwọn ballerina kíní pé. Ṣé mo lọ jókòó sórí ibi tí mo jókòó sí?
O ò ní lè dìde tán.
Mi dìde. Wọ́n ní ká wá jó ká wá ya fọ́tò gan, mi lè dìde. Mo sá, ibẹ̀ lọ tí ń gbé owó nǹkan tó, mo sá gbé dání síbẹ̀. Ìgbà tó yá tó ní ká wá bá oní ọmọ celebrant ṣe birthday, mummy ọmọ yẹn gan ló wá ní, ah, torí wọ́n mọ̀ pé, ah, ọ̀rẹ́ Jádesọ́lá ni, kí ló ṣe ẹ́?
Eh.
Come on, come on. Tí mo dìde, Mo dìde, mo dẹ̀ wọra. Ọlọ́run, ká ní pé aṣọ yẹn jẹ́ aṣọ tó bóyá péńpélé, ẹ kàn tí ẹ lè rán native fún mi. Like, but Ọlọ́run, skirt yẹn gùn. Wọ́n máa la bùbá ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan.
Èmi ò bú ìyá oníyà o.
Long sleeve ni.
Èmi ò bú ìyá oníyà.
Wà dàbí
Ìyá oníyà lẹ, nǹkan tí ìyá oníyà ní ni
Èwo lọ̀rọ̀ pé wọ́n bú ìyá oníyà?
nǹkan tó ní.
ìyá oníwè. Èmi rántí jàkáàdì nígbà yẹn.
Because ó affect confidence mi.
Irọ́ ni ìwọ ló fẹ́ kó wà, ìwọ ló
Self esteem mi,
Ó affect
fẹ́ kó affect
self esteem.
mental health.
self-esteem ẹ.
Ọlọ́run, self esteem mi ò ṣe kíní.
Ṣé torí pé o fẹ́ lọ sí birthday ọmọ ọlọ́mọ kí ìyá Fúnmiláyọ̀ lọ máa ra aṣọ tí wọ́n ò lòkú ẹ̀?
Irọ́, irọ́, kò sọ pé
Irọ́
Aṣọ wo?
kó ra aṣọ mi.
kí ni?
Ṣebí wọ́n bá ti wọ nǹkan mi fún mi.
Wọ́n bá ti rán style mi tó ṣe
Ṣé
Àbí kó rán style mi fún mi.
kíní.
gbogbo àwọn aṣọ tó rí táwọn ọmọ yẹn wọ̀, ṣé o ní nínú àpótí ẹ?
Bí n tí ẹ ní mo ṣà lè wọ kaba. Oh get English ló máa ń wọ̀ sí irú nǹkan báyẹn.
Sórí bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́,
Báwo lọ ṣe máa gbé Kampala fún mi?
bó tiẹ̀ ṣe jẹ́ Kampala yẹn, tó bá jẹ́ pé wọ́n bá ẹ fi rán àwọn gown tó ṣe
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ̀ tó yẹ kí wọ́n á kún, wọ́n á ṣe pleating sí orí ẹ pé at least mo wọ baby shoe.
kíní tó short tó ṣe kíní, wọ́n á hun jọ, wọ́n á ṣe gather sí bí báyìí. Ẹ̀hẹn, ẹ̀hẹn.
Àwọn shoe burúkú tó máa ń ní heels, tó máa ń ní heels Ọlọ́run.
The block is.
Ṣé kìí ṣe àwọn àpólà yẹn?
Ó kú díẹ̀ kan tún ní wọ ṣọ́ọ̀ṣì. Ọlọ́run fọ̀run kẹ́ ìyá mi, ẹ gbìyànjú o, but ṣé rí ìmúra yẹn lọ́jọ́ kan, ó stick sínú brain mi.
Ọmọ kan tó dẹ̀ wá bẹ́ẹ̀ ni pé ìyá oníyà wọ́n lè ti rò ó, wọ́n á ti rò ó lọ wo bọ́ pé aṣọ wo lọmọ yìí máa wọ̀.
Lọmọ yìí máa wọ̀.
Pink láṣọ yẹn àbí wọ́n á ní colour ọmọdé ni pink.
Colour ọmọdé ni, ó tún jóbìnrin.
Ó lọ ọmọdé.
Ó máa like obìnrin ní pink yẹn ló máa ṣe kíní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n lè gbogbo eléyìí tó ń sọ yìí wọ́n ní rò rárá.
Wọ́n wá ṣe pàkọ́ ẹlẹ́dẹ̀, wọ́n á kó, in fact.
Wọ́n bá fi bead sí.
Ẹ wò, ká ṣàfọ̀rọ̀lẹ̀ ká ṣe, a ṣà ṣe birthday a lọlé.
Ká ṣá máa ṣe gìrì.
Bí mo ṣe kájọ rè, mo ṣà kájọ bí adìẹ tó jò pa.
Imagine. O ò ní lè jó, o ò ní lè dìde níbi tó bá.
Jókè. Torí àwọn ọmọ tó wọ jeans.
Wọ́n ti wọ canvas.
Ah ah, tó ń jó, tó ń fò, tó ń ṣe dán.
Ó dà pé canvas ló wà nígbà yẹn.
Ṣé lè mí kàn àwọn canvas tọ̀nàtọ̀nà. Nísìnyí canvas tọ̀nàtọ̀nà ló ń wọ̀ nígbà yẹn tí gbogbo ẹ máa ṣe. Ah, Ọlọ́run. Ah, kò dá o. Nǹkan táwọn òbí wa ṣe fún ẹ jọ. Aṣọ tẹ mọ̀ pé size àwọn ẹni ẹni kẹgbà, kí lẹ torí ẹ̀ ń gba size wọn fún.
Ó dẹ̀ lápá ibìkan náà.
Wọ́n tún wá ra àwọn aṣọ yẹn náà. Wọ́n á ní fìlà, fìlà máa ń bá wa tó máa wọ kíní ẹ̀ sókè.
Tó máa wọ̀ báyìí. Ah, Fúnmiláyọ̀ rántí.
Pẹ̀lú àwọn purse burúkú kan.
Fìlà yẹn báyìí ó dà, ó ṣe bí akoto báyìí.
Pẹ̀lú purse, aṣọ yẹn náà ló fi ṣe purse, ló fi ṣe kí wọ́n wò pé kí ni gbogbo eléyìí.
Àkótó gidi pẹ̀lú glass.
Ó dẹ̀ gbọdọ̀ ṣe tòmáṣì ẹni.
Eléyìí tó máa ń dùn mí jù lásìkò ọdún, ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ bá ní ìkókó, ẹ̀yin veteran, ẹ jọ̀ọ́ ẹ má forí ọmọ lọ́mọ tú, ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bẹ̀ yín. Wọ́n á lọ fẹ́ ṣe irun ọdún, ọmọ ọdún 2, ọmọ ọdún 2 àbí ọmọ ọdún 3.
Ah, ah.
Wọ́n láti ló máa ṣe irun ọdún.
Rachel, ó ní kan tí mo rí lọ́jọ́ kan.
Wọ́n wá fa gbogbo iṣan, wà fẹ́ ké fún àwọn ọmọ yẹn kí ló dé?
Ọmọ yẹn wá tún wá jọ́mọ pupa. Wọ́n lọ fẹ́ ṣe birthday fún ọmọ yẹn fẹ́ ṣe birthday ọdún kan. Wọ́n bá mú irun, wọ́n wá ẹ̀mọ̀ kan lẹ gel fún ọmọ. Wọ́n wá gbé kiní àwọn, ó ní àwọn kiní tó máa ń fi sórí báyìí, ó máa ń wú bí afro. Ibi tó ti ń ṣe irun ọmọ yẹn, mo ní ẹ jọ ṣe dandan ni. Ọmọ yẹn ṣe jẹ́ ọmọ pupa, gbogbo ojú ẹ̀ ló ti, ó ti red.
Gbogbo iṣan orí ẹ̀ kò ní red. Àwọn tó dúdú gan, ẹ máa rí ẹlòmíì báyìí.
Ṣé
Bó bá ṣe fa irun, bó ọmọ yẹn ṣe máa ṣe lé.
ẹ̀yin, ẹ kẹ́ lè mọ̀ pé irú àwọn ìyá bẹ́ẹ̀ yẹn, ìyá burúkú ni wọ́n. Nítorí àgbàlagbà bí mo ṣe wà yìí, tí bá ṣe irun lọ́dọ̀ hairdresser mi tó fẹ́ fọ orí mi tú, bí mo ṣe ń délé lọ́jọ́ yẹn mo máa gbọ̀n tú.
Má dìde ni, má tú ni. Ah, kò sọ̀rọ̀ yàn díẹ̀.
Imagine eléyìí fún eléyìí fún orí, ọmọ yẹn ò dẹ̀ ní lè sọ pé orí fífọ́ ni o.
Nǹkan tí èmi wò pé ó wà níbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìyá yẹn wọ́n fẹ́ ṣe àṣehàn.
Eh. Mm.
Kì í ṣe torí ọmọ yẹn ló ṣe ń ṣe irun yẹn.
Mm.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé kì í ṣe pé torí pé wọ́n fẹ́ kọ́ ọmọ yẹn fine ni wọ́n ṣe ṣe irun yẹn. Eléyìí tó fẹ́ kọ́ ọmọ yẹn fine gan, ó kàn fẹ́ ṣe kọ́ ọmọ yẹn fine kó má bá sọ̀rọ̀ sóhun àbí káwọn èèyàn lè mọ̀ pé àwọn náà ṣe irun ọdún àbí kó gbó kí ni yóò
Wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀ pé so. Mm.
Ẹ wo, àwọn olóyìnbo á sọ pé kò necessary.
le. Nígbà kan tá ń kó irun burúkú kan fún ọdún mi mọ̀ bóyá ẹ mọ̀ style yẹn kókó bìlò.
Bẹ́ẹ̀ni.
Oní rọ́bà kan báyìí tó máa mú rọ́bà yẹn tó máa dá padà báyìí.
Oúnjẹ burúkú rọ́bà. Mummy mi kìlọ̀ fún mi gidi, ó ní kórun ilé yìí, rọ́bà mélòó ló fẹ́ fi.
Kókó bìlò, gbogbo ìyà yẹn kò necessary. Kò sọ̀rọ̀ yàn díẹ̀. Èmi ò sọ pé kí ẹ má ṣe irun ọdún. Ẹ ṣe níwọ̀nba, ẹ ṣe kó kí inú ọmọ
Bẹ́ẹ̀ni.
Ẹ wo.
yẹn gan máa dùn, kì í ṣe pé kí ọmọ yẹn máa jẹ́ nǹkan yẹn. Ọmọ mi bó ṣe máa nọrùn sí báyìí.
Ẹ wá fa gbogbo
Wọ́n á fa gbogbo iṣan
Wọ́n
irun, ẹ fa
orí
fa gbogbo iṣan
gbogbo iṣan orí
ọmọ.
orí, kí ló dé?
ọmọ.
Kí la gbé kí la jù?
Ẹ dẹ̀ jọ àwọn ọmọ ọkùnrin, ẹ jọ trouser yẹn, size wọn ni kí ẹ fún wọn. Àbí kẹ̀kẹ́ mú lọ fún tailor kan gé,
Ẹ má jẹ ogún jù. Kì í ṣe pé kó ṣẹ́ra, kó ṣẹ́ra.
Ẹ má da Fúnmiláyọ̀ àti Rachel lóhùn.
kó gé. Àwọn ọmọ yẹn á wọ trouser yẹn, wọ́n á kó gbogbo yẹ̀pẹ̀, gbogbo yẹ̀pẹ̀
Ẹ
Rárá,
ló máa kó,
gbogbo eruku
wọn ò
kí ló dé?
àdúgbò.
ṣe dáadáa ni. Wọ́n máa ka.
Ẹ láwọn veteran. Wọ́n ti ní if you can't beat them, you join them.
Wọ́n máa ka, wọ́n máa bá ń bẹ̀ ni. Rachel, Rachel, jẹ́ kó ka.
Ọlọ́ládé ti join wọn. Kí ló ká?
Nítorí fún kíni mo ti ní experience. Mo ra ṣòkòtò jeans fún ọmọ mi, mo ní mo fẹ́ kó ọmọ yìí kó wọ kí ni wọ́n máa ń pè carrot jean.
Ah.
Ọmọ ọdún mélòó, mo ní kó wọ carrot jean. Kò wọ pé oṣù 3 tó ti fún pínpínpín.
A ti sọ sẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣé bá dẹ̀ di short fún?
A di short, short wo ló ní? Ṣé mo fẹ́ gé ni?
Ta ló fún?
Ó fún kò gbá mọ́.
Wọ́n ló fún ni wọ́n sọ pé ó fò.
Ó fún. Torí pé mo fẹ́ kó wọ size tó ṣe pé kó smart lára ẹ̀.
Kó smart.
Kí lẹ wá ń try láti sọ?
Pé ẹ ra big size fún ẹ, má dá wọn lóhùn. Ẹ̀ka.
Inú Fúnmiláyọ̀, mi ò ní kó má ra big size bẹ́ẹ̀ yẹn náà, ṣùgbọ́n àwọn big size ní Lọ́ládé, ní sùúrù, àwọn big size kan wà tó jẹ́ pé ìka ló fi ń ṣe.
Ẹ̀ka. Ṣé oṣooṣù ní ká máa ra jeans ni?
Ìka, ṣé wo kì í ṣe aṣọ ọdún nìkan?
Ìka ní kì í ṣe aṣọ ọdún nìkan, aṣọ tó aṣọ school, aṣọ school
My dear sister, aṣọ school. Ẹ wò ẹ̀yin òbí, ẹ wò mo rí ìlọ.
Ẹ jọ̀ọ́ o,
àti ti wedding gown.
Ẹ máa ráṣọ school tó máa rán fún àwọn ọmọ yẹn.
Fúnmiláyọ̀, tó bá jẹ́ pé taṣọ school yẹn ni ẹ fi yẹn lẹ̀ o. Tó bá jẹ́ pé taṣọ school, ẹ rán wedding gown fún wọn, wọ́n á bá ń bẹ̀. Tó bá jẹ́ pé ẹ̀yìn tọkùnrin ni, ẹ rán lọ́ṣọ̀.
Ah, Fúnmiláyọ̀, Fúnmiláyọ̀.
Fúnmiláyọ̀ tó ṣé o mọye, mò ń bọ̀, Rachel, ṣé o mọye tí wọ́n ń ta? Tó bá jẹ́ pé àwọn ará lè pè, àwọn ará ilé lè pè wọlé ni wọ́n á sọ fún ẹ. Ṣé o mọye tó ń ta aṣọ school kan sìn?
Ẹ dẹ̀ máa rán fúnra yín, tẹ bá tẹ̀lé ẹyọ kan.
Rárá o, wọ́n ò gbà o.
Wọn ò ní gbà.
School ló ti máa, àwọn ní school àwọn ọmọ mi mẹ́ta náà ń wọ̀ lọ́sẹ̀.
Àwọn míì gan wà tó jẹ́ pé customized kíní ni. Tó jẹ́ pé wọ́n ti kọ orúkọ school sára ẹ̀ báyìí lọ́ fẹ́ ṣe.
Mẹ́ta ni wọ́n ní ìtọ́ máa wọ̀ ní Monday, Tuesday.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìtọ́ máa wọ̀ ní Wednesday. Ìtọ́ wọ̀ ní Monday yẹn náà máa wá tún wọ̀ ní Thursday. Wọ́n ní ti Friday lọ́tọ̀. Six 6,000 dẹ̀ ni.
Òótọ́ ni.
Kí ni gbogbo ilé? Ẹ wo ẹ̀yin òbí, Ọlọ́run máa pèsè fún yín o.
Òótọ́ ni o. Fúnmiláyọ̀ kò parọ́ o.
Ha.
Ẹ́, èmi ò ní pé kí ẹ ra size wọn dandan dandan.
Ẹ jọ size wọn ní kí ẹ ra fún wọn. Torí ẹ máa rí wọn, wọn ò ní lè yàpọ̀ irọ́.
Ó lè tóbi díẹ̀ ní sùúrù. Ó lè gùn díẹ̀.
Wọ́n lè bá wọn mú sínú.
Ṣé o mọ̀ pé ọmọdé, okay nísìnyí, ṣebí lọ́sẹ̀ tó kọjá lórí ètò yìí náà ni mo sì sọ pé ọjọ́ ìgbéyàwó mo ránṣọ Wednesday, ìgbà tó di Thursday ọ̀sẹ̀ tó tẹ̀lé
Kò gbà ẹ́ mọ́.
Kò gbà ẹ́ mọ́.
kò gbà, kò wọlé mọ́. Ọmọdé kẹ̀rẹ̀, ọmọdé máa, tọmọdé bá fẹ́ dàgbà, tó bá fẹ́ ga nísinsìnyí, á kọ̀ ga fìrù
Yìí. Lẹ́ẹ̀kan náà ni.
My dear, ó dà pé kò yé ẹ tí mo sọ, kò yé ẹ tí
lẹ́ẹ̀kan náà. Ó lè ṣẹlẹ̀ láàárín oṣù 2.
Òun máa ń kàánú wọn tó bá ti rí wọn
mo sọ.
Mi ò sọ pé kó tóbi o,
àbí Fúnmiláyọ̀?
Sórí, bó ṣe ń sọ pé
ṣùgbọ́n kó má, kó ń ṣe dáwọ́.
kó má tóbi jù. Àwọn òbí ò ń gbọ́ yẹn. Bó ṣe sọ pé kó má tóbi jù yẹn.
Wọ́n ní bí ewé bá pẹ́ lára ọṣẹ á dọṣẹ. Ọlọ́ládé tí ó ti join wọn.
Ṣé o mọ̀ pé for example, for example nsìn, tó bá yẹ pé size 12 ló ń wọ̀, ṣé o mọ̀ pé ó sì lè wọ 14?
Ó ti darapọ̀ mọ́ wọn. Wọ́n lè ra 20.
Tó jẹ́ pé á sì ṣe kíní, ó sì máa ṣe.
A sì wọlé.
Àwọn òbí yẹn bí 18 ló ti máa bẹ̀rẹ̀ àbí 20. Fún ọmọ tó ń wọ size 12. Wà wá wò pé kí ló dé.
Bẹ́ẹ̀ni. Òun mo ṣe sọ pé àwọn kan wà tó jẹ́ pé títóbi yẹn bí ìka ni.
Fúnmiláyọ̀, wọ́n lè ra èyí tó tóbi jù wọ́n lọ kán mú sínú fún wọn. Tó bá ṣe wá ń dàgbà sí, kán máa tú díẹ̀díẹ̀.
Wọ́n máa tu díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ní pàṣọ yẹn ò ní gbó.
Mo, Fúnmiláyọ̀, mo mọ school kan nípa, mo mọ school kan.
Ẹ̀rọ Ọlọ́run bí.
Wo òbí tó bá bá mi dánrú ẹ̀ wò ní bóká, Ọlọ́run ní pé mi tí gbọ́. Ẹ máa fáyàn jò ní, ẹ wò bóyá ẹni, má dẹ̀ máa wá aṣọ ilé lọ.
Fúnmiláyọ̀, mo mọ school kan, uniform méjì náà ń lò, uniform kan dẹ̀ lélẹ̀ 10,000 ni.
Àwọn ní 20 wà, àwọn ní
Ṣé ọdọọdún ni kí wọ́n máa rán
Ẹ̀wọ̀
30 wà.
uniform ni?
èyí tó ti ẹ̀ ń dùn mí ni pé oríṣiríṣi aṣọ táwọn ọmọ ń wọ̀ lọ school ńsìn. Mo ní school kan tó jẹ́ pé oríṣiríṣi aṣọ fún ọjọ́ márùn-ún lọ lò.
Ọjọ́, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èyí tó ń wọ̀ Monday yàtọ̀ sí
Ah ah, Monday yàtọ̀.
Ó yàtọ̀ sí Tuesday, ó yàtọ̀ sí
Tuesday, ó yàtọ̀ sí
Owó
Wednesday,
Wednesday, ó yàtọ̀ sí
náà
ó yàtọ̀ sí
Thursday.
dẹ̀ máa fi rà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ibi tó burú dé, wọ́n ṣe customize bàtà, bàtà tí school wọn ń tà lọ́ ń wọ̀.
Bẹ́ẹ̀
Wọ́n ṣe irú ẹ̀ ní school
Bàtà tí
ni, nǹkan táwọn school ń ṣe ń sìn
tèmi nígbà yẹn o.
socks yẹn,
nìyẹn, socks yẹn,
Wọ́n ti ẹ̀ ṣe ní school tèmi nígbà yẹn.
bag,
Báàgì school ni.
báàgì school ni.
customize bag, báàgì
Yes,
Nǹkan táwọn ilé ìwé ń ṣe ń sìn nìyẹn.
school ni. Nígbà yẹn, ṣé o mọ báàgì tí èmi ń lò? Daddy mi ló máa ń rà. Mi mọ ibi tó ti rí customer burúkú yẹn. Dè ní gbogbo bàtà tí daddy mi ń wọ̀. Èmi ò mọ ibi tí customer yẹn wà torí mo wá wọn, mi ò rí wọn.
Ó wá mọ́.
Bàtà yẹn, ẹ̀mí wọn nìkan kọ́ ló máa ń lò. Torí gbogbo báàgì tí daddy mi rà fún mi ní school, wọ́n rà àwọn báàgì tuntun, tá ní báàgì tuntun. Ó ní,
Tòkunbọ̀ ni,
Tòkunbọ̀ ni.
mi mọ ibi tí daddy mi máa ti ń wá àwọn báàgì yẹn lọ.
Tòkunbọ̀ ni.
Àwọn báàgì yẹn máa ń tí, ọmọ àwọn báàgì tó jẹ́ pé kì í ní zip. Ṣé tó bá ti kówé sí, wà wá fún,
Wà á fa okùn ẹ̀ ní.
Wàá fún.
Irú ẹ náà lèmi náà lò.
wà wá fún, wà wá so.
Ọdún bí márùn-ún mo fi lò gbogbo secondary school mo fi lò.
Tójò bá pa ẹ́, òjò ò lè wọlé.
Òjò lè wọlé láíláí, á dá fún ẹ.
Ẹ̀yin ará ilé, kò sí bójò ṣe lè pa ẹ́ pẹ̀lú báàgì yẹn láyé.
Fún mi dá mọ̀. Fún mi dá mọ̀, òjò lè wọlé láíláí.
Báàgì yẹn kẹ̀, báàgì kan fún kíláàsì kan ni. Tó bá wà ní JS1, tó bá ní opportunity láti tí daddy wa bá ra báàgì yẹn fún ẹ. Kì í ṣe báàgì tó ní zip tí zip máa worn out.
Ọdún kan ló máa fi lò. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn òbí yẹn ṣe calculation yẹn tó ṣe pé.
Bẹ́ẹ̀ni. Ọdún kan. Tó bá ọdún kan ní tiẹ̀, ọdún mẹ́rin mo fi lò láti
Ọdún kan ló máa fi lò.
Sórí bá, no, nǹkan tó wà níbẹ̀ ni pé tí nǹkan kan bá ti ṣe báàgì yẹn,
JSS 3 tí mo fi parí. Nǹkan kan ò ṣe tèmi.
Wàá máa lò lọ ni.
Mo lò ó, mo
Wàá máa lò lọ
lógo tí ń jẹ́
tún fún yàn, wọ́n
ni.
tọ́lọ́run, ó máa, oh my God.
tún jogún ẹ̀.
Ẹ wo, ẹ̀yin ará ilé, ẹ já dókè lọ́hùn àti rojọ́ látàárọ̀.
Wàá máa lò lọ ni.
Ó ṣe pàtàkì ká lọ mú mi. Ẹ já dókè lọ́hùn ká sẹ́mi mú. Tí a bá padà dé, ètò náà yóò máa tẹ̀síwájú. À ń padà bọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá, a kí yín.
Máa rìn máa ṣoge.
Máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún ṣẹ́
Mo pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
kò ní rí tilé gbọ́.
ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Padà sórí ètò yìí, ètò wa Obìnrin ni Mí. Kí là ń sọ lórí ètò lónìí? Kì í ṣe pé a tí mú kókó wa gangan jáde pàtó, àmọ́ a ti sọ̀rọ̀ lóríṣiríṣi, pàápàá jùlọ bó ṣe jẹ́ pé oṣù kejìlá ọdún ó ti dé sí wa ní ṣàgbàdá ní kí n pè àbó ti dé sí wa nítòsí. Èyí tó bá wù kẹ́ múnú méjèèjì. Àmọ́ bá ṣe ń sọ̀rọ̀ ẹnu láti sọ̀rọ̀ nípa ọdún yìí. Ọdún eléyìí kò yẹ, Sunday ló ṣe kí ni ló ká wa mọ́ ọjọ́ Àìkú. A sì ti sọ̀rọ̀ nípa bí ẹ̀yin òbí ṣe máa ń ṣe oríṣiríṣi fún àwọn ọmọ, àwọn veteran, àwọn Sister Lọ́ládé tán. Wọ́n ní kí ẹ máa bu aṣọ kàbìtì kàbìtì
Ẹ ṣe dúró náà, mo fẹ́ bèèrè pé ṣé torí ìgbà tí mo mọ̀ táwọn ọmọ mi wà, wọ́n ń design ilé, like pé Christmas.
Wọ́n máa ń tó o.
Àwa la máa ń ṣe.
Okay, àwọn ọmọ mi ò kì í ṣe
Èmi àtàwọn ẹ̀gbọ́n mi, a máa gé gbogbo paper yẹn. A máa tọ́ kọ́ wa ní a máa hang ẹ̀.
Ẹ máa Ó ní bó ṣe máa Máa hang ẹ̀.
Daddy máa ní, kí lélẹ̀? Kí lẹ gbé daddy?
Ah, nílé tiwa, mummy mi máa ń fi, wọ́n máa ń partake nínú ẹ̀. Ìdí ni pé, ṣé partake yẹn? Ó dà pé mo ti sọ Wọ́n máa ń kópa nínú ẹ̀.
Wọ́n máa ń kópa.
Ìdí ni pé ilé tí wọ́n ti jáde, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ níbẹ̀ náà. Àti pé bàbá mi ó bá àwọn òyìnbó ṣiṣẹ́. So ojú ẹ̀ ti là sí gbogbo kíní yẹn. So ìgbà tí mo kéré gan kó tó di pé a wá kọ́ àwọn oní paper ti school, ó láwọn káàdì kan báyìí, àwọn greetings card, season greeting, wọ́n wá ta ọkàn láti corner.
Wọ́n máa fi Wọ́n máa to gbogbo ẹ̀ sáàárín ẹ̀.
Wọ́n wá to gbogbo ẹ̀ sára ẹ̀. Wọ́n á tó lọ báyìí, tó bá báyìí. Wọ́n máa tó bẹ́ẹ̀ tó bá ti tó, ó láwọn iná kérésì kan. Ó láwọn kíní kan tí mummy mi máa ń kó jáde lọ́dọọdún. Ibi tó ń tọ́jú ẹ̀ sí mi ò mọ̀. Wọ́n dàbí Cinderella báyìí, ó ní iná. Ọlọ́run mẹ́rin tó fún wọn, bóyá àwọn òyìnbó tó bá ṣiṣẹ́. Wọ́n wá kó gbogbo ẹ̀, gbogbo ẹ̀ tó ní iná bẹ́ẹ̀ wọ́n wá.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ọdọọdún ló máa ń jáde.
Ọdọọdún ló máa ń jáde, gbogbo ilé wá ṣe ṣinṣin wọ́n gan. Ah, ah. Ọdún
Ẹ mọ̀, nígbà yẹn, mo mọ̀ pé curtain wa, a máa ń fọ̀, like, regularly. But sórí curtain tí Christmas Ó máa jáde.
tí ó yàtọ̀.
Tí Christmas New Year yẹn, ó máa dá Aṣọ ṣíà yẹn máa dá yàtọ̀.
Ó máa dá yàtọ̀. Mo pé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn òbí wọ́n máa Wọ́n máa ń ṣe pẹ̀lú ìrònú pé àwọn èèyàn ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ máa Bẹ́ẹ̀ ni, ẹ máa fọlẹ̀,
Gbogbo chair ilé lẹ máa tún tò, ẹ máa fọlẹ̀, ẹ máa fọlẹ̀ tẹ́lẹ̀, but ti Christmas yẹn,
Mummy mi lè ní ká rearrange ẹ̀. Ibi tí three star wà lọ́dún yẹn, ká yí Wà lọ́dún yìí.
Ẹ jẹ́ ká yí báyìí.
Wọ́n wá ṣoríṣiríṣi.
Ẹ gòkè ẹnu fan.
Ẹni tí ò bá nu ọdún yẹn, ẹ tún lè ṣe.
Ẹnu fan, ẹnu gbogbo window, gbogbo kọ̀rọ̀.
Ẹ máa
Wàá wá máa gbọ́, táwọn àlejò bá wá yín wá, ẹ̀yin lẹ mọ gbogbo àwọn uncle tẹ lọ pé, àwọn àǹtí tó ń bọ̀ tó fẹ́ wá lẹ́sọ̀. Ìrònú pé àwọn òbí, bàbá ẹbí ń bọ̀.
àwọn Iná Christmas yẹn tá máa tàn.
Bẹ́ẹ̀.
A máa kọrin.
A máa kọrin.
Ṣé ti ń gbáradì fún
A ti ń gbáradì, àbí?
Ṣé ẹ mọ pyjamas? Ṣé ẹ mọ pyjamas lọ́dún yìí?
Àti níbi tá a máa
A máa dúró sábẹ́ igi. Abẹ́ igi àánú. Àwa àtọkọ
Kí ni yẹn máa, ó máa rain gan ní last year yẹn.
Ní last,
Oníkálukú wá wọ pyjamas pẹ̀lú ọkọ pẹ̀lú ọmọ pẹ̀lú gbogbo ẹ̀.
Tí mo bá ṣe kí n mọ nǹkan tó ṣẹlẹ̀.
A ní pé mo sọ fọ́kọ mi, mo ní, ní last year, nígbà tá a ṣe wà ń bẹ̀, mo ní gbogbo pyjamas tó fi ń ṣú wa lójú, nígbà táwa máa máa ṣe tiwa. Ọdún yìí, àwa náà máa yà lábẹ́ igi àánú.
Lábẹ́ igi àánú. Á yà lábẹ́ igi kéré.
Ẹ jọ̀ọ́, kí ni kókó náà?
À ń ṣọdún ni.
Kò ní kókó.
Kò ní, inú wa ló ń dùn.
Christmas yìí lára àwọn Activities là ń kópa.
ló ń kún.
Ṣé mo pé ibi Jésù kò, ó yẹ ká, kò máa easy tó yẹ ká pa màálù.
Kò dẹ̀ tún rọrùn láti rí àtọdúnmọ́dún.
Mo ti sọ fọ́lọ́run sí pé Olúwa fún mi lówó tí máa fi ṣe birthday ẹ̀.
Bóyá ó rọ yín birthday ẹ̀.
Jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ ṣe birthday Jésù báyìí?
Òun náà ní palẹ̀mọ́ ẹ̀ láti ń ṣe. A máa tó lé. Ẹ mọ̀, ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tí ẹ pé ká fún èèyàn nǹkan.
Ó ga.
A máa fún àwọn èèyàn nǹkan. A máa fún àwọn èèyàn lóúnjẹ.
Ah, mo dẹ̀ rántí ọdún tó kọjá, àwọn kan wọ́n jáde lọ sí ìgboro, àwọn ní slack.
Bẹ́ẹ̀ ni, a máa fún àwọn èèyàn nǹkan. A máa ṣe kí a máa múnú ra wa dùn, ó get, a máa wọṣọ kan náà kan náà.
Ẹ̀yin ará ilé, ọdún yìí, ọdún kérésì ọdún yìí, ilé Fúnmiláyọ̀ àti Gbogbo yín, a pè yín sí.
Ibẹ̀ là ń lọ. Ẹ mọ̀ pé
Ebi ẹni tá a bá fún ládírẹ́sì, ìyàwó tí ẹ̀ sílé.
A máa address. Àáfò wá báyìí. Ẹ mọ̀ pé àsìkò yẹn náà, àwọn kan wà tó jẹ́ pé nǹkan máa mú gan lásán báyìí.
Bẹ́ẹ̀.
Wọ́n máa jẹ.
Kò sí, bẹ́ẹ̀ ni.
Òun ló ṣe ṣe pàtàkì pé àsìkò báyìí, òun ló tẹ bá dé gbogbo ìgboro, kò sí bí ìlú ṣe lè le tó. Ẹ máa rí pé àwọn èèyàn á túra ká.
Bẹ́ẹ̀ ni.
Torí pé kò, ó ṣe gàtẹ́ kò ṣe gàtẹ́, ó kéré kò kéré, wọ́n ṣàrí nǹkan kan gbà lọ́wọ́ ẹnìkan àbẹ́. Ìyẹn dẹ̀ ṣe pàtàkì náà, torí ẹlòmíì nìyẹn kan máa gbójú kálá dájú hùwà ìkà, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé kò sí èèyàn ládùúgbò yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ máa máa kó ṣìnṣìn, kó ṣe rice, ṣe jollof, ṣe salad, ṣe pepper soup,
Tẹ bá mọ̀ pé lọ́wọ́ yín ó ṣẹ́kù.
Ẹ se oúnjẹ kẹ́ Yín, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà mọ iye tó ń tepo. Ẹ mọ bí ìlú ṣe rí.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí ẹni tẹ́ bá fún ní nǹkan, kò sí kó má ṣàdúrà fún yín.
Owó oṣù ò dẹ̀ gòkè.
Bẹ́ẹ̀ ni.
Pàápàá jùlọ àwọn tí ò lè san padà.
Bẹ́ẹ̀ ni. Àti pé nǹkan kan tún wà tí mo fẹ́ ká mú dání. Ṣé ẹ rí, ẹlòmíì, ó ní ẹlòmíì sínú láti ọdún tó kọjá ló ti wà lẹ́nu ẹ̀. Ọdún lọ sópin o. Ọdún lọ sópin, ẹ tí mo ṣe rí.
Ẹ yí padà.
December láti wà, ẹ jọ̀ọ́, ẹ dáríji ẹni yẹn. Kẹ́ má gbé kíní burúkú wọ Ṣé àti ẹ mọ̀ bí 2023, ẹ wọ́n ti ẹ kìlọ̀ fún àwọn kan pé àti ẹ̀ tí mo 2023 ṣe rí àti lọ́ mu green tea àti ṣe pé ká
Wọnú ọdún tuntun.
Ọmọ ẹ bẹ́ẹ̀ máa rù pa.
Bóyá ká
Ọmọ jẹ́ arógun.
Àti ẹ̀ tí ẹ dẹ̀ máa gbàgbé 2023, a máa ní ìjọba tuntun. Ẹ̀yin tí ẹ bá tí ní PVC yín, ìkéde tẹ̀ sanwó fún lélẹ̀, ẹ mọ̀ pé gbogbo àjọ wà fúnra wa lórí ètò yìí.
Ẹ lọ gba káàdì ìdìbò yín. Bẹ́ẹ̀ ni.
La ní ká tètè bù yín gbọ́ pé ẹ lọ gba PVC yín. Àsìkò ti tó, right yín ni.
Ẹ̀tọ́ yín ni.
Ẹ̀tọ́ yín ni.
Fún àǹfààní gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè.
Ní
Torí wọ́n láwọn obìnrin, wọ́n ní wọ́n yìí jáde lọ dìbò. Mo dẹ̀ fẹ́ lórí ètò yìí, mo fẹ́ ká sọ kí nìdí táwọn obìnrin ò ṣe jáde lọ dìbò. Àwọn daddy wa ló máa lọ dà, wọ́n máa wà ní kitchen, gbogbo ìgbà làwọn wà ní kitchen, kí là ń ṣe?
Ẹ mọ̀ pé tó bá di ọ̀rọ̀ ìdìbò yìí, àwọn míì máa ń bẹ̀rù. Wọ́n máa ń bẹ̀rù pé bóyá kó máa jà àbí nǹkan kan.
Ìbẹ̀rù yẹn gan ni.
Wọ́n dẹ̀ máa rò pé àwọn ọkùnrin wọ́n láyà, wọ́n sì láyà tó lè fi rọ́.
Tó bá ṣe tó bá gbà gbà
Rọ́, tó bá ṣe lè obìnrin, obìnrin, obìnrin ò ní rẹ̀ ní bẹ́ẹ̀.
Wọ́n ní má darí náà Wọ́n dẹ̀ lájẹsára.
Owó ni má darí kọ́ àtàjẹsára ní gbogbo
Kò ní kàn wọ́n.
Àwọn ọkọ wọn lè sọ pé ìwọ jókòó sílé, jẹ́ kí èmi lọ.
Àwọn kan wà tó jẹ́ pé ọkọ wọn gan ló ti máa pàṣẹ pé ṣùgbọ́n bí ìdìbò ṣe máa ń rí. Tá bá dẹ̀ ní ká wò ó ní tòótọ́, mi ò fẹ́ gbìyànjú láti dẹ́rù bà àwọn ará ilé, ṣùgbọ́n tá bá wo bí ìdìbò ti ṣe ń rí ní orílẹ̀-èdè yìí láti ọdún tí ìdìbò ti bẹ̀rẹ̀, ẹ ti máa rí àìmọye táwọn olóyìnbo ń pè ní harassment. Wọ́n máa dúnkokò mọ́ ni, àwọn míì á gbé àpótí ìbò, ẹ̀rí tó máa dáná sun ìbò, míì tó máa ṣe oríṣiríṣi. Àdúgbò mi báyìí wọ́n ò ní jẹ́ káwọn ẹlòmíì jáde, wọ́n ti mọ àwọn tó fẹ́ wá dìbò. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀. Míì wọ́n máa jí àpótí ìbò. Ẹ dẹ̀ ti mọ̀ pé tí wọ́n bá ti fẹ́ dìbò, ìjọba wa, kí n máa sọ ju, but wọ́n máa kó àwọn ọlọ́pàá dà sí ìgboro.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí àwọn ọlọ́pàá yẹn gan lásán gan, ó ti tó ẹ̀rù fẹ́.
Ẹ̀rù ní, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tó àwọn yẹn bá dẹ̀ ti wà bẹ́ẹ̀
Ó tiẹ̀ tó nǹkan tí mò ń rò pé àwọn ọkọ wa máa ń rò tó fi máa ní kóbìnrin jókòó sílé pé jẹ́ kí èmi lọ, tí nǹkan bá tiẹ̀ ṣe mí, ìwọ á wà nílé pẹ̀lú àwọn ọmọ. Àbí kí ló ń rò? Wà á lè mú tọ́jú àwọn ọmọ. Bí bàbá bá mi àbí bàbá bá mi.
Táwọn bá àbí táwọn ò bá sí ní, ìyàwó sì máa tọ́jú ọmọ ju bí àwọn ṣe lè tọ́jú ẹ̀. Torí tí nǹkan bá fi lè ṣe ìyàwó, ọkùnrin á fẹ́ fẹ́ ìyàwó mi, bá dẹ̀ ti fẹ́ ìyàwó mi.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá bọ́lá wọn lọ́wọ́ kọ́ lọ máa ra ẹ̀wà lẹ́gbẹ̀ẹ́ ilé. Ìyẹn tiẹ̀ tí wá, àmọ́ ẹ mọ̀ pé àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé ọjọ́ ìdìbò yẹn gan-an.
Ẹ gbọ́dọ̀ wà ńbẹ̀.
Wọ́n máa wà
Ọjọ́ ìdìbò yẹn, àwọn iṣẹ́ wo?
Àwọn iṣẹ́ kan bí tó bá jẹ́ oníròyìn sí. Ọjọ́ ìdìbò tó jẹ́ Kò sí nǹkan tó ń jẹ́ obìnrin ní
Wàá ṣiṣẹ́ o. O lè ṣe oníròyìn, o lè ṣe oníròyìn láìsí ìgboyà.
Bẹ́ẹ̀ni.
O gbọ́dọ̀ ní àyà tó Kí.
tó kí.
Fúnmiláyọ̀, ó mú mi rántí ìgbà tá ṣe àgùnbánirọ̀ ńgbà yẹn tí wọ́n ṣe ìdìbò náà ní ìpínlẹ̀ Ondo ńgbà yẹn, tán gbé wa lọ sí ìlú kan báyìí náà gbé wa lọ.
Wọ́n ti máa ṣe wá.
Ẹ̀rí nígbà tán mú àpótí ìdìbò tán bẹ̀rẹ̀ sí ní jà. Kíá ni mo gbórí mi lọ sí ẹjọ́, mo wá sin ìlú yín ni mí ò.
Olúkálùkù máa forí wá, wá fi Nǹkan tó wà ńbẹ̀ ni pé ká gbìyànjú láti jáde.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jáde, ìwọ náà.
Tó bá ti jáde, tó bá ti dìbò.
Tó bá dira, kí ló ṣẹlẹ̀? Èmi mọ̀.
Tó bá ti jáde tó dìbò, padà lọ
Padà
Àti pé tó bá ń gbọ́ gbé, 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 bá wọn gbé, kọ́ má lọ gbé sí in front of you or in front of your
sílé ẹ̀.
Àbórí ẹ̀ gangan.
house. Exactly. So tó bá rí pé àwọn èèyàn ń sáré, ìwọ máa wò pé kí ló wá kún bẹ́ẹ̀, tètè move.
Ìwọ náà ṣe kí
Torí àwọn ẹlòmíràn máa wò pé kò sí nǹkan tó ń léyàn, á kàn máa nǹkan sábà ń léyàn náà.
Àfi tó bá jẹ́ oníròyìn, oníròyìn gan wà rí tó máa sá.
Wọ́n máa sáré.
Bẹ́ẹ̀ni, wọ́n máa sá o.
So
Ẹni tó wà láyé ló ń kọ̀ròyìn. Ẹni tó wà láyé ló ń dìbò.
Bẹ́ẹ̀ni,
Ẹni tó wà láyé ló ń ṣe ọmọ orílẹ̀-èdè.
Ó dẹ̀ yẹ ká sọ eléyìí náà lórí ọ̀rọ̀ ìdìbò yìí pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ wa pé kẹ́ má fi káàdì ìdìbò yín, kẹ́ má fi pààrọ̀ ìrẹsì. Tẹ́ bá fẹ́ ìjọba gidi ní ọdún tó ń bọ̀.
Ẹ má fi ẹgbẹ̀rún 2.
Ẹ má fi gba ẹgbẹ̀rún 2.
Ẹ má fi gba ẹgbẹ̀rún 5.
Ó yẹ ká sọ, ó yẹ ká sọ.
Mo sọ fún èèyàn kan ní bóyá bí Bóyá ọkọ mi náà mo sọ fún, kò tí ì ju ọ̀sẹ̀ kan lọ tí mo sọ̀rọ̀ yẹn. Mo ní 2019 níbí báyìí, nígbà tó fẹ́ ṣe ìdìbò 2019, mo rántí dáadáa. Èmi àti bàbá mi, ọdún yẹn náà ló kú ṣùgbọ́n a lọ ra gas. Nígbà tá a lọ ra gas 6 kg, a rà ní bóyá 900. 900 yẹn nísìnyí, agbára káká ló fi ra 6 kg.
6 kg.
Ìwọ tó gba five thousand, mo ní 6 kg, 1 kg jàre, 1 kg.
6 kg, agbára káká ló fi ra 6 1 kg.
Ìwọ tó gba 5,000 ní 2019, 5,000 yẹn,
Ó sì ná dì sí.
Ó sì
ó sì ń ná àbí?
Ó sì ń ná.
O ti fi ra ilẹ̀, o ti fi kọ́lé.
Ó sì ń ná.
Ẹ jẹ́ ká ṣe eléyìí tó máa pé wa o.
Ó dàbí ní ọ̀dún.
Torí oníyà wa, báwọn Yorùbá ṣe máa ń sọ wá ní oníyà, òun ló máa jẹ original.
Bẹ́ẹ̀ ni, ló máa jẹ́ confirm ẹ̀. Ní àná tí mò ń lọlé láti ibi iṣẹ́, mo wá rí níbi àdúgbò wa pé wọ́n ṣe, ẹ mọ̀ pé àsìkò campaign la wà yìí. Oríṣiríṣi àwọn party wọ́n ti ń péjọ káàkiri, wọ́n ti ń ṣe oríṣiríṣi. So ó dà pé ọlọ́kadà tó gbé mi, mi mọ̀ nǹkan tó ṣe táyà ẹ̀, ó ṣà ní kí n bọ́lẹ̀. Mo wá bọ́lẹ̀ níwájú ibi tó ti ń ṣe kíní ẹ̀. Mo bá rí tó ń ṣe campaign yẹn, mo bá rí kìkìdá obìnrin ló kún bẹ́ẹ̀. Mo ní, "Ah!" Wọ́n á dẹ̀ sọ pé káwọn obìnrin ká má ṣe kíní kan, ká má ṣe.
Àwọn obìnrin ń ṣòṣèlú.
Obìnrin ṣòṣèlú.
Wọ́n ń ṣe dáadáa.
Obìnrin
Àwọn kan wà tó jẹ́ pé wọ́n tiẹ̀ ti jingiri sínú ẹ̀. Ó ní ibi ètò òṣèlú kan tí mo lọ lọ́dún tó kọjá.
Débi arúgbó obìnrin, àwọn màmá àgbàlagbà.
Ṣé àwọn obìnrin tó wà níbẹ̀ àtàgbà, àwọn tó jẹ́ pé tí wọ́n wá ti lò bí 20 ọdún, 30 ọdún lábẹ́ ẹgbẹ́ òṣèlú, bí àtàyè MKO Abiola ẹlòmíì ti wà ní ẹgbẹ́ òṣèlú yẹn, ó ti mọ̀ wọ́n lára, wọ́n mọ gbogbo ẹ̀yin lẹ́kọ̀ọ́. Àwa la kàn rò pé bóyá kò sí obìnrin níbẹ̀ tàbí bóyá àwọn obìnrin ò ń ṣe.
Wọ́n kópa o.
Ṣùgbọ́n kí àwọn obìnrin kópa lóòótọ́ kò tó, ṣùgbọ́n wọ́n ń gbìyànjú. Mo dẹ̀ gbàgbọ́ pé a lè ṣe jù bẹ́ẹ̀ lọ ká fi sí kí gbogbo wa náà.
Ẹ bọ̀ gẹ́gẹ́ bá yẹn sọ lọ́jọ́ kìíní àná pé ó dà pé àwọn obìnrin àìfẹ́ dúró tira wa, pé kí ló tàwa gan ò lè ríra wa pé a lè ṣe é.
Obìnrin tí ó lè dìbò fún obìnrin. Ṣé báwọn obìnrin wà ní àwọn delegate APC ní eléyìí tó ń ṣe kọjá convention? Kó tẹ̀ di pé kí màmá tẹ̀ tó sọ pé òun ò ṣe mọ́. Èèyàn mélòó ni ìbá dìbò fún? Ṣùgbọ́n ẹ rántí ti 2015 náà tó jẹ́ pé obìnrin yẹn, òun nìkan, OBS Ekwesili, òun nìkan ló dìbò fún rẹ̀.
Ṣé 30 la ní àní finish. Ẹ, àwọn kan dẹ̀ wà tó jọ
Àwọn obìnrin dẹ̀ wà ní delegate.
Bẹ́ẹ̀ ni, tọ́jọ́ máa sọ, tọ́jọ́ máa sọ, tọ́jọ́ máa ṣe kíní, a máa lọ, à ń wẹ̀ yẹn, a wà lẹ́yìn
A wà lẹ́yìn ẹ bí ike.
At the end of the day, òun wá dà. Ẹ bọ̀ kí ló fà á gangan? Ṣé a kàn wò pé alágbára ẹ̀, pé
Oríṣiríṣi ni.
Àwọn míì lè wò pé àtúbà dé bẹ̀, ìgbéraga ẹ̀ máa pọ̀, kíní kan. Wọ́n lè máa wò pé
Women not supporting women.
A wò pé ṣé eléyìí ló máa darí wa.
Àti ìṣẹ́.
Ó dà pé a ti ríra wa jù.
Ìṣẹ́ àti ìfẹ́ owó papọ̀ báyìí. Ìyẹn náà máa ń fà. Àwọn míì wà tó jẹ́ pé owó tó bá ti fún wọn, táwọn ọkùnrin, ẹ mọ̀ pé àwọn ọkùnrin tó ń ṣòṣèlú, wọ́n lówó ju àwọn obìnrin tó ń ṣòṣèlú lọ.
Wọ́n máa lawọ́.
Ìyẹn ò sí pé kò sí àríyànjiyàn bẹ́ẹ̀. Àwọn ọkùnrin tó ń ṣòṣèlú lówó ju àwọn obìnrin lọ. Owó tó dẹ̀, nǹkan tó dẹ̀ máa fún ẹ gan.
Ẹni tó bá ti fún ẹ lówó jù, òun ló máa bá lọ.
Ìwọ tó dẹ̀ mọ̀ pé ó fẹ́ kọ́ ọmọ ẹ lọ Cambridge àbí ó fẹ́ kó lọ Harvard, wọ́n wá ná $50,000 sí ẹ, wọ́n á lọ dìbò fún àǹtí kan tí ò fún ẹ ní ₦1.
No, ṣé rí gbogbo nǹkan gbogbo nǹkan tó yẹ ká yí padà.
Ìrònú yẹn, òun ló fà á, ó pẹ̀ lára nǹkan tí ó ń fà tó ṣe dàbí ẹni pé kò sí àtìlẹ́yìn fún àwọn obìnrin.
Nígbà tó bá dẹ̀ gba owó yẹn tán, tó di pé ẹni tó gbowó yẹn lọ́wọ́ ẹ̀ tí ò wá ṣe dáadáa.
Kò kàn wọ́n mọ̀.
Ọdún 4, àbọ̀ ọdún 8.
Ẹ mọ̀ pé, ìwà àjẹbánu
O mọ iye àwọn tó ti, ayé àwọn
Ìdí tó ṣe ń pè ní ìwà àjẹbánu nìyẹn. Wà á jẹ tán, wà á bá gbogbo ẹnu ẹ, wà á nu kúrò, wà á gbójú. Wà á ṣe bẹ́ẹ̀. Ìdí tó nǹkan bá máa bàjẹ́ lọ. Kò sí nǹkan tó tán. Èèyàn kan sọ kíní kan, ó ní ìkan nínú àwọn tó ń díje fún ipò ààrẹ, mi ò ní dárúkọ ẹ̀. Ó ní pé ẹni yẹn pé àwọn tó ń tì lẹ́yìn, pé òun gbàgbọ́ pé àwọn tó ń rówó gbà lọ́wọ́ ẹ̀, àwọn ló ń tì lẹ́yìn.
Lọ́wọ́ ẹ̀.
Pé torí tó bá rí nǹkan kan gbà lọ́wọ́ ẹ̀, o ò lè sọ pé ó fẹ́ ti irú ẹni báyìí lẹ́yìn.
Ó fẹ́ ti rí
Irú àwọn yẹn sì tí wọ́n dẹ̀ rówó gbà àbí tí wọ́n rí ipò gbà tàbí tí wọ́n rí oríṣiríṣi nǹkan mìíràn gbà.
Ó kúkú láwọn kan tó sọ, ó kúkú láwọn kan tó jẹ́ pé wọ́n máa jáde, wọ́n máa sọ pé ẹni yìí kò dáa, kò yẹ kí ẹ dìbò fún, kò yẹ kí ẹ ṣe kíní kan.
Wọ́n ní sọ pé
Nígbà tó bá dìgbà ìdìbò, àwọn gan lẹ máa rí
Àwọn gan ló máa gbé gbá.
But ó dà pé èmi máa tún wọlé báyìí pé ó dà pé àwọn obìnrin á ti ríra wa tán. A ti rò pé eléyìí wọn kò nágbára láti ṣe nǹkan ẹ̀, kò ní kíní kan, kò lágbájá, kò ní kíní kan.
Finish.
Àmọ́ àwọn ọkùnrin tí à ń dìbò fún yẹn, tá a rò pé ó dà pé lè lágbájá, ṣé a mọ nǹkan tó lè ṣe? Àmọ́ ó ti rí, okay.
Ṣé báwọn náà lọ ti ń ṣe láti ọdún yìí báyìí?
Tí a dẹ̀ rí nǹkan kan tí ó ti yí padà.
Àbí àrùn jẹ́.
So èmi wò pé ó dà pé ń gbà mí káwọn obìnrin nínú àwọn obìnrin ẹgbẹ́ wa.
Kò sí ìgbàgbọ́ tó tó nínú àwọn Mm.
Nítorí obìnrin tóbìnrin bá fẹ́ ṣe nǹkan, Ṣé ti gbàgbé pé àwọn ìyá wa gan fi yé wa wípé nígbà yẹn táwọn ìyá wa bá fẹ́ gba nǹkan lọ́wọ́ àwọn daddy wa, wọ́n ní technique.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ bó ṣe ń ṣe. Alóbìnrin ní agbára yẹn, a ní agbára yẹn, lè mú lò ní.
Ó nígbà kan tó jẹ́ pé wọ́n tiẹ̀ máa ń sọ pé obìnrin gangan, kò tí ẹ ṣe nígbà kan wọ́n sì máa ń sọ di ìsìn, wọ́n ní obìnrin gangan ló ní ilé.
Bẹ́ẹ̀ni. Wọ́n máa ń sọ.
Àwọn obìnrin yẹn kì í ṣe pé bóyá àwọn ló máa pàṣẹ pé ó yá, báyìí la ṣe máa náwó yìí.
Rárá o.
Ṣùgbọ́n wọ́n mọ bó ṣe máa ṣe tó jẹ́ pé ibi tẹ bá fẹ́ kó náwó yẹn sí, ibẹ̀ ni ọkọ yẹn máa náwó yẹn sí.
Wọ́n bá ṣe máa tó gbogbo ẹ̀ létò létò.
Ẹ máa rọ́kùnrin míì tó jẹ́ pé kó tó ṣègbéyàwó, ó lè lọ yàyà pẹ̀lú àwọn ẹbí ẹ̀ tó lè ṣe kíní kan. Tó bá kàn ṣègbéyàwó tán báyìí, ẹ mọ̀ Ẹ máa pé kí ló ṣẹlẹ̀, obìnrin yẹn tẹ̀, ó lè má jẹ́ pé obìnrin yẹn sọ nǹkan kan.
Ẹ máa ti yí padà.
Ó kàn lè jẹ́ pé bóyá ọjọ́ kan ó ní à, ṣé ká dọ́dọ̀ mummy kíní? Ó ní lọ́ mi lọ, ah, ìyàwó mi ò like ẹ. Ó ti yọwọ́ ní ẹ̀dẹ̀ máa, ọdún 10, ọdún 5 sísìn, kò ní sí pé wọ́n dé bẹ̀. So obìnrin ló ní àkóso ilé. Ọlọ́run ti fún wa ní oore ọ̀fẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó wá gender equality kiri. Mi mọ̀ nǹkan tó wá kiri o.
Jẹ́ kán wá o. Jẹ́ kán wá, kò sí nǹkan tó burú.
Àmọ́ gbogbo bá ṣe ń sọ yìí náà la ṣe máa máa sọ pé káwọn obìnrin ká máa dúró tira wa.
Bẹ́ẹ̀ni.
Káyé máa wò pé eléyìí ò lè ṣe. Ṣé o ti ṣe náà?
Torí tó sọ pé
Torí pé kò lè ṣe. Ṣùgbọ́n wọ́n akọ́ ti size ẹ̀ up
A dẹ̀ fáwọn ọkùnrin láǹfààní láti ẹ̀sìn ẹ̀ ṣe wò, láti máa fi wá ṣe trial and error.
Exactly. Kí
Wọ́n á kàn ṣe wò, ẹ ṣá lọ dán wò, ṣá lọ dán wò, ṣá lọ dán wò. Tẹ́ bá dẹ̀ rí gbogbo ipò tó ti fobìnrin sí, gbogbo ẹ̀ yàtọ̀ sí màmá kan tí wọ́n pè. Má jẹ́ dárúkọ ẹ̀.
Má jẹ́ dárúkọ o.
Àmì ní dárúkọ ẹ̀, yàtọ̀ sí màmá kan báyìí, gbogbo àwọn yòókù ló jẹ́ pé gbogbo ipò tí wọ́n fi wọ́n sí,
Wọ́n ti ṣe dáadáa.
Kò sí bí nǹkan ṣe lè burú tó, wọ́n á sì gbìyànjú, ẹ sì rí pé nǹkan báyìí lẹ lè
Ó lè dá pé àwọn èèyàn mọ̀ pé ṣé rí tí wọ́n bá jàjà fún obìnrin ní ipò pé kó ṣe kíní, kò ń fẹ́ disappoint.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa mú lọ́kùnkúndùn ni.
Ọkùnrin wà ń bẹ̀, ó lè ṣe. So wọn ò fẹ́ kí kàn wò pé ṣèbí ká lọ́kùnrin lọ́ fún ma ti ṣe. Á ṣe, in fact, á ṣe wò pé àká lọ́kùnrin gan-an kò lè Ah, eléyìí Nǹkan tó máa ń sọ pé tẹ́lẹ̀ mi máa sọ pé àwọn ọ̀gá ọkùnrin, wọ́n ní ọ̀gá ọkùnrin dùn bá ṣiṣẹ́ ju ọ̀gá
Kò lè ṣe tó yìí. Kò lè ṣe tó yìí.
obìnrin lọ.
Wọ́n ní ọ̀gá obìnrin, ah, ó mọ̀ pé kò easy, kò easy láti débẹ̀. Ó wò pé ẹ̀yin tí mo jàjà débí, ẹ fẹ́ ẹ fẹ́ kọ́ wò pé, ah, ah,
Màá ṣe. màá ṣe dáadáa, a ṣe kó yanjú.
Àmọ́ kò rí bẹ́ẹ̀. Àmọ́ agbègbè wa yìí náà ló fún obìnrin ní kíní ẹ̀ pé tó bá ránjú kó ṣe kó lè mọ̀ pé, ah, ah, ẹni tó bá lè ṣe la máa ń ṣe hàn.
Agbègbè wa ló sọ wá di bẹ́ẹ̀.
Ló sọ wá di bẹ́ẹ̀, kì í ṣe pé wọ́n àwa náà. Wọn, àwa la gbọ́ àwọn ọkùnrin bẹ́ẹ̀ ni pé àwọn nìkan ló lè ṣe. Kí ló tóbìnrin ò lè ṣe? Wọ́n ní àwọn obìnrin ò lè ṣe pastor ní ilé ìjọsìn. Ṣé ẹ ti gbé fún pé kò ṣe?
Tí ò ṣe.
Mo rí ẹnìkan tó jíde, ṣe báwọn ṣe máa ń sọ, tó contest fún ipò ààrẹ, tó díje fún ipò ààrẹ eléyìí tó fẹ́ ṣe ní ọdún tó ń bọ̀ yìí, obìnrin. Tí bá dẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀, ẹ mọ̀ pé tí eléyìí bá débẹ̀, tí eléyìí bá débẹ̀, ó máa ṣe ju nǹkan tí ẹ lérò lọ. Sọ àwọn nǹkan náà.
Rírò ń tèèyàn, bẹ́ẹ̀ ni, rírò ń tèèyàn, ṣíṣe ń tọlọ́run. Ẹ wo, ẹ̀yin ará ilé, àti sọ̀tà pàmbí náà. Ẹ jẹ́ á tún dókè lọ́ngbà tá a bá tún dé. Tábálá kẹta náà, a tún máa mú yẹn náà wá. À ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó,
Káàbọ̀ padà sórí ètò, ètò náà ni Obìnrin ni Mí. Mo lérò pé ẹ ń gbádùn gbogbo bá ṣe ń fún yín ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, bá ṣe ń yànnàná àwọn ọ̀rọ̀ tó jẹ mọ́ obìnrin. Tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a ti sọ̀rọ̀ lórí àwọn obìnrin pé kí ló dé tí a ṣe ń tira wa lẹ́yìn. A sọ̀rọ̀ lórí ọdún Kérésì pé kò ṣeé yẹ̀ torí pé eléyìí ó bọ́ sí ọjọ́ ìsinmi.
Kò tí ẹ ṣe é yẹ̀, kò sí tẹ̀ lè Kò sí ta lè sún sí, ó ti ló
Kò sí ta fẹ́ sún sí o. Ṣùgbọ́n ẹ má kó gìrìgìrì bora yín.
Bẹ́ẹ̀ ni, torí fún kí ni January ẹ máa sanwó ilé ìwé.
Ẹ mọ̀ pé January yẹn.
January tó máa ń gùn yẹn, mo máa ń sọ, kì í ṣe pé January gùn.
Bẹ́ẹ̀ ni, owó náà ni.
Àìsàn owó ló jẹ́ kó máa Gùn. Fún mi, ẹ tí máa gbàwẹ̀, ìjọ́ tó bá ń gbàwẹ̀, á dàbí ẹni pé ọjọ́ wọ́n mú so lókun.
Ọjọ́ yẹn Ọjọ́ tó bá ń gbàwẹ̀ yẹn gangan níbi yẹn máa wá pa ẹ́ jù.
Á mú ẹ gidi, wàá máa
Á dàbí ẹni pé
A máa wájọ́ mi tó jẹ́ pé èèyàn lè má jẹun títí lọ́sàn-án tí ò dẹ̀ ní ṣe nǹkan
Kò lè má jẹun ṣùgbọ́n ọjọ́ tó bá ń gbàwẹ̀, àbí tí ò sówó lọ́wọ́ ẹ̀, á dàbí ẹni pé bí ọjọ́ mẹ́ta ló ti lò lọ́dún ọjọ́ kan. Nǹkan tó ń ṣe January nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ mi mọ̀ bóyá ẹ rí kíní lórí ẹ̀rọ ayélujára, ká wò ká tún bá àwọn ará ilé sọ. Ọmọbìnrin kan ló wá tó ní pé ẹ̀yin obìnrin o, tẹ́ ẹ bá kúkú tí ì ṣe ìyàwó, ẹ má máa dáná fún àwọn brother yín, pé ó máa ń fa see finish.
Kí ló ń fa sí?
Mo ní kí n béèrè pé ṣé bẹ́ẹ̀ ló ṣe?
Wọ́n ṣe sọ̀rọ̀ ìbálòpọ̀.
Mo pẹ́ tó bá dáná ló máa bá lò pọ̀. Ẹ tó bá dáná ló máa bá lò pọ̀.
Irọ́, àìmọye àwọn tí ò dá kankan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ò gbómi kaná gan, wọ́n ò fọbọ́.
Oh my God, ẹ wò yẹn kọ́ la bá wá. Wọ́n ní ká má dáná ni, wọ́n sọ̀rọ̀ ìbálòpọ̀.
Kí ló dé tán ní pé ká má dáná?
Wọ́n ní pé by the time tí a bá lọ ń run magí, tá ń run àlùbọ́sà, tá ń run gbogbo ẹ̀, pé wọ́n ti rí wa tán, pé so ká má jẹ́ kán ẹ get kọ́ má mọ skill o.
Àlùbọ́sà. Irọ́. Èmi ò gbà.
Tí ó bá sọ wípé tó bá sọ wípé
Ìsọkúsọ ni wọ́n sọ.
Èmi
kẹ́ má dáná, farabalẹ̀ fún mi láyọ̀.
Boyfriend.
Tó bá sọ wípé kẹ́ má dáná títí tẹ́ fi máa wọlé ọkọ, ọkùnrin náà.
Kí ló tí a lè máa jẹun ta?
Farabalẹ̀.
Tó bá dẹ̀ ti fẹ́ mi, má dẹ̀ dáná fún ẹ, má show skills, mo mọ oúnjẹ sè. Kì í ṣe pé mo mọ oúnjẹ sè gidi, tí bá gbómi, tó bá taste omi mi, tí bá gbómi kaná fún ẹ.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Wo.
Ẹ̀yin ará ilé, ṣé ń gbọ́ rọ̀?
Wo confirm
Ṣé ń gbọ́?
Tí o bá ti dáná fún ọkùnrin yẹn tẹ́ fi wọlé, tẹ́ fi fẹ́ra yín ṣe gbogbo ẹ̀, o ò gbọ́dọ̀ expect pé ọkùnrin yẹn máa fún ẹ ní one kọ́bọ̀.
Ẹ dira yín mú.
Tẹ́ fi máa wọlé.
Ọkùnrin tó bá dáná fún, ẹ jẹ́ kí n sọ, ibo ni mo ti fẹ́ dáná fún ẹ? Ṣé ilé mi àbí ilé ẹ?
Tó bá wá kí ẹ lé ńkọ́?
Ara oúnjẹ.
Ẹ ra oúnjẹ.
Mi ò ní láti dáná fún yín.
Wife material.
Ìyẹn ló fi wife material lẹ̀. Ṣe rí nǹkan tèmi ń sọ nílé, kẹ́ gbọ́ mi, kẹ́ gbọ́ mi yé.
À ń gbọ́ yékéyéké.
À ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ.
Kò sí nǹkan tó ní pé kí n dáná nígbà tó ṣe date mi. Tó bá fẹ́ mi kọ́?
Tó bá ti sọ pé kò sí nǹkan tí ó ní pé kò dáná.
Ìbéèrè ńlá rèé o. Tí o bá padà fẹ́ kọ́ o.
Fúnmiláyọ̀.
Ṣùgbọ́n èmi gbàgbọ́ pé iná dídá.
Ìgbàgbọ́ náà ni kẹ́ máa gbàgbọ́, tó bá fẹ́ mi kọ́.
Èmi mọ̀ dájú.
Máa waste gbogbo energy, resources, time.
Mo mọ̀ dájú, o waste energy ẹ̀jẹ̀ wá sọ fún ẹ. Èmi mọ̀ dájú pé iná dídá, ó ní nǹkan táwọn olóyìnbo pè ní survival skill. Ní ta fi ń là, àbí báwo ni kí n ṣe pè? Ta máa fi gbélé ayé.
Mo ń là, mo ń dáná fún àwọn ẹbí mi, stop ẹ̀. Mo ń dáná fún àwọn ẹ̀gbọ́n mi. Mo ń dáná fún daddy
Ó ṣe má jẹun kó sọ pé tí wọ́n bá wà pẹ̀lú ẹ títí Ó yàtọ̀.
Ìyẹn yàtọ̀, ìyẹn yàtọ̀. Wọn ò ní fẹ́ mi, ẹ̀gbọ́n mi ò ní fẹ́ mi, àbúrò mi ò ní fẹ́ mi, daddy mi ò ní fẹ́ mi.
Tí èèyàn bá wá ní sùúrù fún mi láyọ̀, ní sùúrù, èèyàn wá kí mi nílé. Torí pé ó wá, tí èèyàn bá wá kí mi nílé, kí n sọ tòótọ́ tèmi fún yín, tí èèyàn bá wá kí mi nílé, kì í ṣe torí pé ó wá nìkan ni mo ṣe máa dáná.
Torí pé òun náà fẹ́ jẹun.
Bó wá, mo máa jẹun.
Màá ti jẹun kó tó dé.
Ahun ni ẹ, Ìjẹ̀bú o.
Fúnmiláyọ̀. Fúnmiláyọ̀. Fúnmiláyọ̀.
Kì í ṣe gbogbo Ẹ dúró, kì í ṣe gbogbo àlejò tó wá kíyàn lélẹ̀
Tó bá jẹ́ pé bó ṣe ń fẹ́.
Ìjẹ̀bú
yàn dáná fún. Àwọn ẹlòmíì ẹ lè ra mineral fún wọn àti biscuit àbí nǹkan. Àbí ká kàn gbéra wa jáde, ṣé dandan oúnjẹ ilé wa ló
Fúnmiláyọ̀, tó bá jẹ́ pé bó ṣe ń fẹ́
Ẹ gbọ́, tẹ bá
gbọ́dọ̀
ọmọkùnrin yẹn.
fẹ́ jáde kẹ́ jáde.
Oúnjẹ ilé ọbẹ̀ wa, ọjọ́ 3 la fi ń jẹ, tálejò kankan bá wá tó bá jẹ́ ń bẹ̀ kò ní kárí mọ́.
Èyí. Fúnmiláyọ̀, tó bá jẹ́ pé bó ṣe ń fẹ́
Àti gbé ṣe gbogbo ẹ̀.
Ìjẹ̀bú.
ọmọkùnrin yẹn, bó ṣe fẹ́ ọmọ kóun náà wò pé, ah, ọmọbìnrin mi tí mọ̀ bóyá mo máa fẹ́ àbí mi ò ní fẹ́.
Ẹ ó better ká jọ máa rò ó.
Farabalẹ̀, mi tí parí ọ̀rọ̀ mi. Mi tí mọ̀ bóyá mo máa fẹ́ àbí mi ò ní fẹ́. Mi ò ní gbé jáde. Mi ò ní ra nǹkan fún un.
O ní láti gbé owó jáde.
Mi ò ní fún lówó. Mi ò ní ṣe nǹkan kan.
Mi ò ní ìdówó ẹ̀, mo ń
Ká kàn máa
Irọ́ pọ̀, irọ́
ṣiṣẹ́.
sọ kí ló ní pé.
pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀,
Mi ò ní ìdówó ẹ̀, mo ń ṣiṣẹ́.
Ṣé o wá ní sọ pé, o wá ní sọ pé à, red flag lélẹ̀?
irọ́ pọ̀. Eléyìí ò ní nǹkan ṣe.
Gbàgbé flag. Sórí tá bá dé jáde náà, tó bá fẹ́ kí n sanwó oúnjẹ tá jẹ, I will gladly pay. Mo ń ṣiṣẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé ìwọ náà ló máa sanwó oúnjẹ ìta, kì í ṣe oúnjẹ
Feminist.
Ẹ jẹ́ mo ní question kan fún yín.
tèmi.
Ṣé bẹ́ẹ̀ ṣe fún Mr. Ayọ̀wálé ni?
Ń gbọ́.
Mr. Kumo.
Mi ṣàrí anyway, ṣé rí
Down.
Ọ̀rọ̀ pè sí jẹ́.
ọ̀rọ̀ marriage wa.
Ó private.
Ọ̀rọ̀ marriage mi àti Sàámú kò dàbí regular, ṣé get, kò dàbí regular marriage bẹ́yẹn.
Ọ̀rọ̀ ara yín.
Marriage, okay, bí.
O marriage òkèèrè ni, like òkèèrè, mo wà away.
Ó pọ̀.
So tí bá máa gbéra mi jáde, mo gbéra mi jáde, mo owó mi àbí kán fowó ránṣẹ́ kán kí n fi gbéra mi jáde, but kì í ṣe pé ó wá, mo wá dáná fún un àbí mo lọ pé kíní kan no òkèèrè láti
Èmi ò gbàgbọ́
Mi ò
ṣe kíní.
ṣá pé pé
gbàgbọ́ nínú ìyẹn.
So irọ́
dídáná fún ló máa fa sí finish.
Èmi náà ò gbàgbọ́ nínú ìyẹn.
Nǹkan tó ń fa rí mi tán, nǹkan tó ń fa rí mi tán àbí mo rí ẹ tán.
tèmi ni mo sọ. Torí
Ó yàtọ̀
Ó pọ̀.
tí bá bẹ̀rẹ̀ sí ní dáná fún ẹ.
sí, bẹ́ẹ̀ ni, ó pọ̀.
Iná dídá kì í ṣe pé iná dídá ò lè fà á náà, òun náà lè fà á.
Bẹ́ẹ̀ ni.
Bóyá nísìnyí, àti rí àwọn ẹlòmíì tó jẹ́ pé mo mọ èèyàn tó jẹ́ pé ó ní ọmọ kan ní ilé ìwé mi, ilé ìwé gíga tí mo lọ ń gbà yẹn. Sẹ̀mọ́ ẹ̀, ó gbọdọ̀ máa sàn báyìí. Bí ìgbà tí èèyàn fẹ́ mú ògì, bẹ́ẹ̀ ló ṣe máa ṣe sẹ̀mọ́, bẹ́ẹ̀ ló ṣe máa ṣe ẹ̀bà, bẹ́ẹ̀ ló ṣe máa ṣe àmàlà, kò lè jẹ oúnjẹ tó le rárá àti rárá. Ọmọ yẹn ọjọ́ tí mo kọ́ rí tó kọ́kọ́ ro sẹ̀mọ́, mo ní, "À, ṣé eléyìí ò mọ oúnjẹ sè ni?" Èmi ò mọ̀ pé kò mọ oúnjẹ tó le jẹ. Ẹ wá wò kó jẹ́ èmi ni mò ń fẹ́.
Kó wá dé, kó dáná, a ti rí tán, ọkùnrin á sọ pé, "Ah, eléyìí ò mọ iná dá o."
A ti máa A ti máa A ti máa sọ̀rọ̀ débẹ̀.
A ti máa sọ kíní kan, a ti ṣe oríṣiríṣi. So iná dídá lè fà lẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n mi ò gbà pé òun nìkan ló lè fà.
Oríṣiríṣi nǹkan.
Nǹkan tó lè fà ó ya
A ti máa sọ tó bá jọ̀rọ̀
Ó pọ̀.
Pàápàá jùlọ, ìbálòpọ̀.
ṣé rí, tó bá jọ̀rọ̀ oúnjẹ, ẹ jẹ́ sọ, tó bá jọ̀rọ̀ oúnjẹ, a ti máa sọ pé, "My dear, I like my semo watery. I like my ẹ̀kọ.
Mo fẹ́ kó ṣàn, mo fẹ́ kó le.
Mo like bread mi, bread ọjọ́ kejì mo máa ń jẹ bread tó ti le."
Bread tó brown tó gan.
Ṣó get, a ti máa sọ, kì í ṣe pé èèyàn kan
Bread tó kí.
Àbí ẹ ṣe like bread tó
Eléyìí tó funfun tó Má dárúkọ ilé iṣẹ́ kan, kó má dàbí ẹni pé mo polówó ọjà.
Kì í ṣe pé èmi ò tiẹ̀ ṣe èmi ò ṣe oní bread, èmi ò, I don't fancy bread.
Eh, Àwọn ará London.
But àwọn nǹkan kan wà. Bí irú èmi nísìnyí, mo like púpurú. Púpurú àti lásìpọ̀. Púpurú yẹn kẹ̀, ó ń láti rọ̀.
Pẹ̀lú pọ̀nmọ́ ní pepper soup.
O get it. Ṣé bẹ́ẹ̀ ni, advocate of pọ̀nmọ́ ni wá. Nígbà tí
Kò lè jẹ pọ̀nmọ́ lórí omi.
Àwọn gbé gbèǹdéke lé pọ̀nmọ́.
Nígbà tí mo gbọ́ pé Mo ní I don't get.
Báwo lo ṣe feel? Ẹni pé
Kí ni game wo ni federal government bá play?
Ṣé ẹ ṣeré?
No. Tẹ bá ti rí fún mi, ẹ ti rí pọ̀nmọ́. Ìyẹn ọ̀rọ̀ mi.
Ọ̀rọ̀ mi fọjọ́ mi ni.
Nǹkan tí mò ń sọ ni wípé, ṣé rí, ìgbà tí bá ti ń dáná fún ẹ, o tí mọ̀ pé, ah, ọmọ yìí wife material ni o, pé kíní kan kíní kan. From there, ó lè graduate sí nǹkan míì.
Nǹkan mi bí kíni?
Ìgbà yẹn ló máa fẹ́ kí n wá sílẹ̀ kí wọ́n máa gbálẹ̀. No, I don't do that.
Irọ́, ní sùúrù.
Kí wọ́n máa tún lé ṣe.
Ìyẹn yàtọ̀.
Irọ́, ní sùúrù fún mi.
No.
Fún mi.
Èmi kàn sọ tèmi. Èmi náà kí ọkọ máa sọ fún mi bí mo ṣe fẹ́ ṣe tèmi o.
Nǹkan tí mo rò pé Mi ò sọ bó ṣe fẹ́ ṣe.
Ṣorí Bọ́kùnrin wọn bá ṣe máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, ìwọ gan máa mọ̀ pé à, ẹni yìí, mo gbọ́dọ̀ bá ṣe kíní.
Báwo ara lé la jọ ń bá sọ̀rọ̀? Ibi tí problem tèmi máa wà tó bá jẹ́ pé ọkùnrin fẹ́ ó wá sílé mi ńsìn, mo máa jẹun.
Tèmi ṣáà ni pé
Ìwọ náà máa dáná Ní sùúrù.
Kí ló tó lè jẹun kó tó dé?
Kẹ́ni ẹ jẹun náà mo sì máa fún oúnjẹ lọ, bó ṣe ń ṣàlejò nìyẹn.
Àbí?
Ọmọ káàárọ̀ oòjíire nǹkan
A máa fàlejò, a máa ṣe, a máa fún oúnjẹ lọ wọ́n.
Èyí tó bá wá ní àwọn ọ̀dà àwọn fẹ́ jẹun kọ́.
A dẹ̀ lọ rà fún wọn.
Okay,
A dẹ̀ lọ rà fún wọn. Wọ́n ń ta àmàlà, wọ́n ń ta poundo, kí lẹ fẹ́ tán kì í tà? Àwọn ọbẹ̀ kan wà lọ́tà àwọn sí tó ń tà.
Ní sùúrù, ibi tèmi ti wò pé ó máa ní wàhálà.
Fúnmiláyọ̀.
Ó lè ní pé ilé kan tó bá fi lọ̀ wọ́n. Wọ́n á fi mineral omi tútù lọ fi sábà lálejò, omi tútù ẹ tó ń bọ̀ láti ibì kan fómi lọ̀ wọ́n náà.
Ṣé omi nìkan náà máa wá mu? Tó bá ti wá mu omi sọ́kí náà máa wá jẹ.
Èmi ò fẹ́ bọ̀bọ̀ tó máa wá sílé tó máa ń ṣe yànmùyànmù.
Wọ́n jẹ ká bí
Ó wá kíyàn, tó bá wá kíyàn omi ni kó mu, kó mu omi kó dìde. Tó bá máa ṣe yànmùyànmù, kó gbé òkè lọ ṣe yànmùyànmù ń tà. Because first impression ńgbà mí ó matter.
Ṣé wá ṣe first impression yẹn, first impression tó ń sọ yẹn.
First impression ló wá lè
Tó wá wá nìyẹn, kó wá ní ò lè dáná fún.
Kó jẹun láti, ẹ jẹun láti ní.
So, ẹ má dá Fúnmiláyọ̀ lóhùn o, béèyàn ṣe máa sọ ẹni gidi nù nìyẹn tó bá ṣọ́ra.
Ẹ tó máa see what will be will be. Bọ̀dá tó bá máa fẹ́ ló máa fẹ́, kì í ṣe bí Wọ́n ń tó oúnjẹ ládùúgbò, wọ́n ń tó oúnjẹ, ẹ ní láti show skills kankan.
Ké sera we don sera.
Kí lọ sebẹ̀ kankan, kí ọlọ́jà, kí daddy mi dẹ̀ mọ bó ṣe rẹ, ah, Dorcas, pé kinní kan, máa sọbẹ̀ kan bọ̀bọ̀ ká máa sọ fún mi pé
Irọ́, in tó wá wà bẹ́ẹ̀ nìyẹn. Ṣé bí yíyọ̀ ṣe ja yẹn gan, ìyẹn gan ni wọ́n gan máa fi mọ irú èèyàn
Irú èèyàn tó jẹ́.
Irọ́, tá bá débẹ̀ á máa
Mo wo eré kan lórí fọ́nrán tí ìyàwó yẹn ó ṣe oúnjẹ yẹn, ó ṣe oúnjẹ yẹn fún ọkọ àti ọ̀rẹ́ ọkọ.
Bẹ́ẹ̀ni.
Ọkọ yẹn ṣáà mú oúnjẹ yẹn, ó ṣáà ń jẹ, ó ṣáà, ó sọ fún ọ̀rẹ́ yẹn ṣé pé ṣé òun gbádùn ẹ̀. Àṣé iyọ̀ ti jà. Ọ̀rẹ́ ò lè jẹ. Ọ̀rẹ́ ṣáà ń, tó bá ṣáà ti gbé kèlè kan, á tún mú omi sí gọ̀ọ̀rọ̀. Ó ṣáà ń wo ọ̀rẹ́ yẹn bó ṣe ń jẹ oúnjẹ yẹn pé kí ló ń ṣẹlẹ̀. Ìyàwó ọ̀rẹ́ náà bá ní à, ìyàwó kìíní wá, ṣé uncle kìíní kan ṣé wà okay? Ṣé kò sí, ah, ó lóun wà okay kìíní kan. Àṣé ìyàwó ò mọ̀ náà dá. Ọkọ dẹ̀ cover ẹ̀ up.
Ó dẹ̀ fìfẹ́ jẹ.
Wọ́n dẹ̀ fìfẹ́, ọkọ mọ̀ pé iyọ̀ já oúnjẹ, àmọ́ kò lè táṣìírí ìyàwó ẹ̀ síta.
Wá ti mọ̀ láti ilẹ̀.
Ọkọ yẹn rubbish ló ṣe. Ó mọ̀ pé ìyàwó ò lè dá, ẹ ti order ọbẹ̀.
Òótọ́ ni o,
Ẹ ti order ọbẹ̀. Ẹ ti order ọbẹ̀.
Ó lọ bọ̀rẹ̀ embarrass ìyàwó ẹ̀. Ó embarrass ẹ̀.
Sálejò bá dé kó padà pọ̀ wọn lọ sè ní ẹ dẹ̀ serve ẹ̀, gbogbo kíní yóò Ẹ mọ́ màjà múra.
Kò lè.
Tó bá wá wà níbi tí wọ́n ti lè order ọbẹ̀ ńkọ́?
Kò síbi tí wọ́n ti lè order ọbẹ̀, my sister.
Fún mi, bọ́ọ̀ bá lè order ọbẹ̀ kó jẹ nǹkan mi.
Ó máa ṣe.
Tó bá wá jẹ́ pé ẹni sùúrù, tó bá jẹ́ pé tó bá jẹ́ pé Tó bá jẹ́ pé bóyá bí wọ́n ṣe ń jẹ oúnjẹ yẹn, lọ́rẹ́ yẹn wọlé.
Ó mọ̀, tó bá jẹ́ pé kò mọ̀, kò mọ̀, màá gbà. Ó ti tán ni.
Sori.
Ó ti tán.
Kò lè kàn wọ́n. Kò sí mọ́. Kò sẹ́ran mọ́ nínú ọbẹ̀ yẹn.
Ilé yóò máa le.
Uncle Mike, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kò sẹ́ran mọ́ nínú. Ẹ jẹ́ sáré bá yín ṣe indomie.
Àbí kọ́ bá yín get bread.
Ṣé lọ́rọ̀ yìí ó ṣe wá kọ̀? Tó tọ́rẹ́ bá wá ní, "Ah, mo gbọ́dọ̀ jẹ́nu tọ̀rẹ́ mi, bú díẹ̀ fún mi ń bẹ̀."
Nǹkan tó ń wá, nǹkan tó ń wá.
Nǹkan tó ń wá ojú ẹ̀
Àrí. Nǹkan tó wọ ibi tó ń le káàkiri.
Torí aláwọ̀ kan bẹ́ẹ̀ tó lẹ́kùn wọ́n ṣàfẹ́ fẹnu kan nǹkan tó ń jẹ.
Ebi lè
Ebi lè ń dé.
Kí ló dé? Àní kò sí.
Àní kò sí.
Tó bá jẹ́ bí àṣà níyàwó yẹn á sọ pé àti kí ló dé gan-an bọ̀dá?
Àní pé kẹ́ má jẹ ẹ̀dẹ̀ sọ pé
A dẹ̀ sọ fún yín pé kíní kan ẹ̀dẹ̀ Á bínú lọ ilé irú wọn ni wá mọ́.
Ẹ̀dẹ̀ ṣagídí.
Kò ní wá mọ́.
Kó má wá, kí ló dé? Àlejò tó bá ń lọ ilé èèyàn bí mo ṣe wà yìí o, tí bá ń lọ ilé èèyàn, except pé àwọn ọ̀rẹ́ kan wà tí ẹ pé èmi máa dìde, wo mò ń bọ̀ nílé ẹ lọ́jọ́ báyìí, nǹkan báyìí ni kò ṣe, mo máa ń ṣe. Mo máa ń ṣe dáadáa. Màá ti pè wọ́n
Ẹ̀yin yàtọ̀, ó ti múra ọkàn wọn sílẹ̀.
tó bá yẹ
Tó bá jẹ́ pé wọ́n dẹ̀ fẹ́ order fún ẹ náà ni. Wọ́n á ti order.
Tó bá dé mo fẹ́ wá kí ẹ lé pé mo máa ti jẹun wá láti ilé mi. Bẹ́ẹ̀ ni, mo máa ti jẹun wá láti ilé mi. Máa kàn wá.
Àwọn míì Bó dàbí ìgbà tí èèyàn lọ party.
So tó bá exactly.
Wàá jẹun Kó má lọ sí
Bẹ́ẹ̀.
So, wàá lọ party nsìn, wọ́n béèrè lọ́wọ́ ẹlòmíì pé tó bá lọ party, ó ra aṣọ 25,000, ó fi 10K rán gbogbo ẹ̀ 35, wàá lọ party ọ̀hún, oúnjẹ ò wá kàn ẹ́.
oúnjẹ ò ní kàn ẹ́.
Wọ́n lè pè làwọn ènìyàn, kí ló dé?
Kí ló dé? Kí ló ṣe? Kí ló lè tó yẹn?
Wàá ti jẹun láti ilé.
Ó ṣe jẹun láti ilé ẹ̀.
Mummy mi fi kọ́ mi bó ṣe gàrí ni, mú nǹkan ẹ láti Bẹ́ẹ̀ ni.
Torí oúnjẹ lè máa kàn ẹ́. Kó má lè lọ mọ́ ẹni ẹlẹ́ni sínú pé ládùúrú bó ṣe ṣe, ó ṣe kíní kan kíní kan, ó ṣe jẹun wá láti ilé ẹ̀.
Bó ṣe ṣe,
Gbogbo ilé ayé yìí ò lè gun nǹkan tá à ń sọ yìí. Èmi decide pé bọ̀dá kankan tí n bá mi ìdáná kankan tí bá ti sọ fún ah, mo ń ṣe fire fire yẹn tó bá fẹ́ fi jẹ́ màá sè fún ẹ.
Àwa là ń nira wa lára. Irọ́, tó bá wá mi wálé, tó bá wá èmi wálé, èmi á dáná fún.
Oníkálukú pẹ̀lú tiẹ̀.
Tí mo bá lọ ilé ẹ̀.
Táyé bá gbà yín láti dáná, ẹ dáná.
Rárá. Tó bá téèyàn bá wà lọ lé.
Tí bá wà lọ lé,
Àti pé ó wá mi wá.
Òun náà bá ti mọ̀ pé òun lálejò
Òun lálejò.
Àti pé ó wá mi wá, àti pé mo wá ẹ lọ. Mi ò dáná, tó bá máa jẹun, á order àbí ká bọ́ta ká lọ gbé oúnjẹ.
Oníkálukú pẹ̀lú Ẹ má tẹ̀lé nǹkan tí Fúnmi sọ.
Wọ́n máa fomi Bíbélì gan sọ pé omi ni omi ní kíní kan. So omi Omi ló yẹ ká máa fún ẹni tó ti ń bọ̀ látàárọ̀ kó mu omi, kó mu omi yó kẹ́rì.
Omi ní kíní kan.
Ẹni tó bá ti mu omi yó tó ń tọ̀, tó ń tọ̀, tó bá yá lòun lọlé. Àbí? Èwo làbọ̀rọ̀ máa ń sọ pé kíní kan
Ẹ̀yin ará ilé, ṣé ẹ̀ ń gbọ́, ṣé ẹ̀ ń gbọ́rọ̀?
Ẹ má dá Fúnmiláyọ̀ lóhùn o. Ẹ bá lálejò, ẹ ṣàlejò ẹ dáadáa. Bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ṣe fẹ́ ṣe.
Bíbélì gan ní ká fira wa fún àlejò ṣíṣe.
Ẹ mi fún lómi.
Ìgbà tó wá, Áńgẹ́lì wá Ábúráhámù wá, kí ló fún wọn? Màálù, èèyàn mẹ́ta, màálù odidi kan.
À ní màálù lé wa. Daddy mi ò sẹ́ran.
Ìtẹ́ níyẹn gan.
Fúnmiláyọ̀, mo ẹ jẹ́ mo fẹ́ bi Fúnmiláyọ̀ léèrè kankan.
Omi ẹni màálù tí Omi ẹni màálù tí ń.
Nígbà tá Nígbà tó pé ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ní daddy mummy mi ń sebẹ̀. Àwa ọmọ mẹ́ta lọ bí. Pẹ̀lú daddy mi àtàwọn five. A ti sebẹ̀ for the week. Èèyàn kan wá dé.
So ẹ̀yin ò retí àlejò kankan fún for the week?
À ń sábà retí àlejò.
Ẹ̀ ń sábà. Ẹ̀ àìsábà yẹn náà ní kẹ́ fi kún.
Àlejò tó bá máa wá sẹ́ àlejò.
Díẹ̀ tó kù nínú sábà yẹn, òun ní kẹ́ fi kún.
A ní okay, àìkí retí.
Ó mọ nǹkan táwọn ìyàwó ìyá wa máa ń ṣe ni, tó bá tàlejò bá dé àbí nǹkan kan, wọ́n á fún lóúnjẹ. Tó bá dẹ̀ jẹ́ nǹkan tó bá ìsìn tó bá ṣẹ́kù.
Tó bá jẹran yẹn, èmi mi ní jẹran tó bá lọ. Because daddy mi àti mummy wọn máa jẹran. So ẹran tó yẹ kí kémi jẹ nígbà tá a máa jẹun.
Àwọn ìyá mi wà tó jẹ́ pé èyí tó bá ṣẹ́kù, wọ́n á pín láàárín àti bàbá àti àwọn náà ní jẹ.
Irọ́.
Àwọn náà ní jẹ.
Iṣẹ́ obìnrin gangan nìyẹn.
Òun ló ṣe máa sọ pé obìnrin ló ní ilé.
Bẹ́ẹ̀ ni.
Mo wá fẹ́ bi ẹ́ ní nǹkan kan, ó ṣà ń sọ ló ń tẹnu mọ́ pé ó dìgbà tó bá fẹ́ ẹ kó tó ṣe kíní kan kíní kan. Tó bá wá wá, tẹ́tí wá ń bára yín ṣe kíní, tẹ́tí bára yín dọ̀rẹ́, tó wá ní ó dáa o, òun fẹ́ wá mọ daddy ẹ nílé o. Ẹ tí ì máa sọ̀rọ̀ ìgbéyàwó o, ó kàn fẹ́ mọ daddy ẹ, ó ní dáná fún un.
Mummy mú àlè, àwọn tó máa dáná wà, èmi kọ́.
Ìwọ kọ́. Ó ti jẹun lé ẹ náà nìyẹn. Ó ti lè wò ó pé ó ti jẹun lé ẹ náà nìyẹn.
Èmi kọ́ mo
Ṣé okay, tó bá jẹ́ pé wọ, mummy ẹ ló fẹ́, ó ní lọ help mummy ẹ ní kitchen.
Nígbà pé o get Kò sí tó kàn mí.
Mi get pé kí ni? Fúnmiláyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò torí Ọlọ́run, mo bẹ̀ yín, mo bẹ̀ yín.
Ẹ má ṣe gbọ́ nǹkan tí
Ẹ má gbọ́ nǹkan tí Fúnmiláyọ̀ sọ. Ó lè jẹ́ kéèyàn sọ ọkùnrin rere nù.
Olúkálùkù ló ní àwọn tí tó ń gbọ́ ọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, owó tí mo ní ni mò ń yá yín. Ẹ má waste gbogbo energy yín. Ẹ má waste gbogbo skills yín lórí bọ̀dá kan. Ẹ wà dáná fún wọn tán.
Irọ́.
At the end of the day.
Tó bá dé sí ẹ lálejò, mo lè dáná fún. Tó bá lágbára àti dáná, mi ò sọ pé kò ṣe Ṣùgbọ́n tó bá lọ sọ́dọ̀ ẹ̀.
Ẹ ra oúnjẹ bá máa ṣàlejò fún ẹ bá mọ̀ pé elébi ni wọ́n.
Ṣé rí ibi
Tẹ bá ti mọ̀ pé bọ̀dá yẹn ò lè ṣe kọ́ máa wà kọ́ máa wà Ẹ ti wá bí lọ ra oúnjẹ kẹ́dẹ̀ jẹ́ kó rí kí tẹ́ fi rà pé ibi tá a ti ra oúnjẹ
Fún mi, ibi tí sí fi Ibi tí mo rí ẹ tán ti lè wọlé ni tó bá lọ lé ẹ̀, tó lọ ń dáná, tó lọ wọ shirt.
Tó lọ wọ shirt ẹ̀, àbí?
Lọ ń dáná ń ṣe
Ẹlòmíì àti ẹ̀wà ṣe, ẹlòmíì á dáná, wọ́n lè dáná ọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan fi
Wọ́n á fi sínú fridge sílẹ̀ fún wọn.
Sínú àwọn abọ́.
Ok, ṣebí wọ́n fi ń palẹ̀ mọ́.
Palẹ̀ mọ́.
Bọ́n ṣe máa ṣe ní
Kó wá tí wá rí ọkùnrin tó burú tó ń bá ti wá dáná yẹn tó sínú fridge tó ń lọ.
Á jẹ tán.
Ìyẹn á tún gbóbìnrin mi wá. Àwọn yẹn náà jọ máa jẹ́.
Àwọn míì àtúnjẹ, àwọn àtúnjẹ tán.
Wọ́n á jẹ, wọ́n
wọ́n fa bọ́ọ̀lù tí Sátidé tó tẹ̀lé.
Wọ́n fa bọ́ọ̀lù lọ. Ló fi
Ẹlòmíì á tún fi ránṣẹ́ sí pé, ẹlòmíì á tún fi ránṣẹ́ sí pé ìwọ baby tó ń lọ sí ọ̀dọ̀ ọkọ mi ní weekend yìí, jọ ọbẹ̀ ọ̀gbọ̀nọ̀ ló ṣe last time, tó bá máa kúrò bẹ́ẹ̀ nílé, ọbẹ̀ turkey ní kò ṣe, ìjọ má yẹ ká ṣàyẹ̀ pọ̀ jù torí ètò ṣe last year.
Ọlọ́run má jẹ́. Ó ta jù.
Ẹ wo ẹ̀yà ara lé àrírí jù báyìí lọ lórí ètò Obìnrin ni Mí lónìí. A lérò pé ẹ ti gbádùn ètò àmúwá lónìí. Ẹ má gbàgbé o, ẹ má ṣe jura yín lọ, ọdún ń bọ̀ o. Ẹ má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, má lọ gbowó gbọ́múlé láńtàn náà, àfẹ́ wàhálà.
Kẹ̀kẹ́.
A máa ṣe justice for gbádá, justice for àwọn ẹ̀ní dààmú o. Ẹ jẹ́ ká máa fi eléyìí ká máa fi ṣe lọ láti ọ̀dọ̀ mi àti ọ̀dọ̀ àwọn baby girls mi. A fi ire àti ayọ̀ a fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.